Ẹni kì í tàn ní jẹ. Iṣẹ́ la pé ó ṣe o, ìwé la pé ó kà o, àwé nítorí ọ̀la. Àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Èmi yóò máa wí, èmi yóò máa sọ. N ò ní títorí àwíjàre kì í tán lẹ́nu. Èmi yóò máa wí, èmi yóò máa wí, èmi yóò máa sọ. N ò ní títorí àwíjàre kì í tán lẹ́nu. Bó bá lè tàn mí, ó tún lè tanra rẹ̀. Bó bá ti dúró nínú fọ́tò náà ló máa bára rẹ̀. Akèrègbè má ṣe ra rẹ̀ lélẹ̀ tí kún. Àbètílẹ̀ kókó bí àwọn èrè o. Tá a bá wí títí tí tó lóhùn ò gbọ́. Ìwé là pé ó kà, iṣẹ́ la pé ó ṣe. Iṣẹ́ la pé ó ṣe o, ìwé la pé ó kà o. Múra síṣẹ́ nítorí ọ̀la. Àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Iṣẹ́ la pé ó ṣe o, ìwé la pé ó kà o. Àwé nítorí ọ̀la. Àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Èmi yóò máa wí fọ́mọ tó bá fẹ́ gbọ́ o. Èmi yóò máa sọ tèmi kò ní títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu. Torí pé bá wí a máa kú bá ò sárùn là ń lọ. Èmi yóò máa sọ. N ò ní títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu ọmọ yóò. Èmi yóò máa wí, èmi yóò máa sọ. N kò ní títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu.
Congratulations once again.
Thank you, Nurse Blessing.
You are welcome.
Have you seen my husband today?
Oh, yes. He went to pick some things.
Okay. And maybe he went home to pick the flags I asked him to bring.
I think so. So let me attend to other patients.
Thank you very much.
You are welcome.
Hey. Ọghẹnẹ wọ kobiruo. Me yẹn iwe Ọghẹnẹ.
Ayi, ó rí mi ni.
Ah, ẹ má bínú, ẹ káàsán mà. Tàn mi ò mọ ibi tí mò ń kánjú lọ ló jẹ́ kí n máa sáré, ẹ má bínú, mi ì rí yín.
Olórí burúkú ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́, ìyẹn ò wá bí iṣẹ́ ni.
Ara wọn ò yá ni, wọ́n sì kí wọ́n ṣe wà. Ara wọn ò yá gan.
Ara ẹ̀ ò yá.
Bẹ́ẹ̀ ni.
Sórí ara ẹ̀ ò yá, ara ẹ̀ ò yá tó máa ń sọ ní gbogbo ìgbà yìí. Ọlọ́run ní jẹ́ kó fẹnu ara ẹ̀ kó fi wàhálẹ̀ sínú ayé ara ẹ̀. Ọlọ́run ní jẹ́ kó ṣàárẹ̀ o. Ara ẹ̀ á yá. Jọ nítorí Ọlọ́run bẹ́ẹ̀ mi sọ fún pé ó gbọ́dọ̀ wá síbi iṣẹ́, ara ẹ̀ yá, ara ẹ̀ ò yá. Aṣọ tí kọ́sítọ́mà fẹ́ gbà lọ́la, ó lóun tọ́jú ẹnu ṣọ́ọ̀bù mi ìdẹ̀ rí, mo ti wá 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 mi rí. Kó jọ torí Ọlọ́run kó wá kó wá gbé fún mi o.
Ah, wọn ò parọ́. Mo mọ̀ pé wọ́n máa ń parọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò parọ́ this time around. Wọ́n sì kí ilé ló wà, ilé mo fi wọ́n sí ń sìn yìí.
Ṣé ìwọ náà tún ṣàárẹ̀ ni bó ṣe ń lọ tó rí mi?
No, àwọn ọ̀rẹ́ mi dúró dè mí, mo wá fẹ́ sáré lọ bá wọn.
Kò sí wàhálà, mo mọ̀ pé bó ṣe máa ń rí nìyẹn tára bá ti kún. Ṣó ti gbọ́? Tètè gbé lọ bá wọn. Kíní yẹn ti bò ẹ́ lójú, kò jẹ́ oríran mọ́. Lọ bá wọn kẹ́ tètè rọra ṣe. Ṣùgbọ́n máa lo kọ́ńdọ̀mù o. Ṣó gbọ́? Ó dàbọ̀. Ẹ ǹlẹ́, ẹ tètè máa yára. Ah! Ayé àwọn ará bí yóò máa yé mi o. Ẹ́ àfi bíi kán ti máa fò láti ibi sọ́hùn, kán máa lọ gba nǹkan sẹ́jẹ̀, kán máa gba nǹkan sẹ́jẹ̀ débi tí ò fi lè rádúrúrú mi. Ah! Ayé wọn ta o. Irú ayé yín ò wù mí nú ẹbí yín o.
Wo pẹ́pẹ́ Bọ́lájí kan jànú lásán ni. Kò sí nǹkan tó lè ṣe fẹ́mi o. Ó dà, Mo fẹ́ rí gbogbo àti fẹ́ dá tí bá dé ibi iṣẹ́ lọ́la. Mo fẹ́ rí iṣá.
Àǹtí mi. So ọ̀gá yín lẹ̀ ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. No wonder ó ṣàn pé mi àti yín pọ̀, wọ́n kó wa pọ̀. Ìwà òdẹ lè fún níwàlẹ̀. Ṣé mi àti yín jọ níwà kan náà ni? Wọ́n dẹ̀ máa fojú kọ̀ọ̀kan náà wà wá méjèèjì.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yá wèrè ni. Kó ṣì kúrò wájú mi jọ.
So ẹ sick báyìí. So ẹ sick abẹ́ ń pretend, bí ẹ ń pretend ní kẹ́ ẹ tẹ múra kẹ́ máa lọ bí iṣẹ́. Ah, iṣẹ́ tó yẹ kẹ́ ti fọmọ kékeré ara kọ́, ẹ̀ ń fàgbàlagbà ara kọ́, ẹ̀ tún serious.
Èmi ayé bàjẹ́ ni.
Ẹ mo ti gbọ́, ẹ ní gbọ́ òtọ̀rọ̀, ẹ máa lagídí òṣì ń bẹ̀.
Ó ṣí ẹrẹ ni. Ẹ gbà mí kẹ́ ẹ̀.
Iṣẹ́ la pé ó ṣe o, ìwé la pé ó kà o.
Ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Kò ń ṣẹ́jú ẹ̀ náà. Ṣé bí Bọ́lájí ló fà ẹ́? Tó gbé mi ò wá ibi iṣẹ́ lẹ́nìí. Ó wá ń fi ó fẹ́ àbúrò mi ránṣẹ́ sí mi.
Múra síṣẹ́ nítorí ọ̀la.
Ó lè kẹsẹ̀ wá gbà pé ó dáa.
Àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ.
Mo máa ń purọ́ tẹ́lẹ̀ para mi ò yá mi wá ibi iṣẹ́. Àmọ́ yẹ́fọ̀ rí irun sí mo máa ń sọ fún ẹ. Ó wá fi Kẹ́mi sọ àbúrò mi.
Iṣẹ́ la pé ó ṣe o, ìwé la pé ó kà o.
Á pàdé lọ́la. Máa jẹ́jú ẹ̀ ṣá. Ayọ̀ lọ́la kò sí problem. Ìwọ àrífín ti pọ̀ gan o.
Àwé nítorí ọ̀la.
Kò sí wàhálà.
Àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ.
Kò sí problem.
Èmi ó máa wí, èmi ó máa sọ. N ò ní títorí àwíjàre kí tó tán lẹ́nu. Èmi ó máa wí, èmi ó máa wí, èmi ó máa sọ.
Mi ò lẹ́bí, mi ò lára, bẹ́ẹ̀ ni mi ì léèyàn. Ọkọ kan ṣoṣo tí mo tún ní, ó tún fi mí sílẹ̀ lọ. Àwẹ̀lé, ọ̀rẹ́ kan ṣoṣo tí mi rò pé ń fẹ́ mi lójú, àṣàtà ló ń fi sí mi lójú. Ká díjú ká ṣe bí ẹni tó kú, ká mẹ́ni tó fẹ́ ni. Ah! Ó mọ̀ ṣe o. Bánú sọ má béèyàn sọ. Ó mà ṣe o. Ìwọ ẹlẹ́dàá mi, ó sì bá mi gbọ́kọ̀ mi padà wá. Ah! Ẹlẹ́dàá mi, ìyà yìí mọ̀ pọ̀. Jíjẹ, mímu, bó ní ṣe rí yẹ, kò sí nǹkan kan àfọlọ́hun. Ọ̀dọ̀ rẹ̀, mọ̀rílì ìyà yìí pọ̀.
Torí kí ìyà bá lè má jẹ́yàn láyé nìyẹn ṣe ń ṣiṣẹ́ ń sìn. Nítorí ẹ̀ lèmi náà ṣe tẹpá mọ́ṣẹ́. Iṣẹ́ ọkùnrin nìkan kọ́ náà. What a man can do, I know a woman can do better. Okay, má bínú. I give up. Mo ń lọ sí site nísìn because èmi ni mo wà in charge ASU construction. Tí bá ti ń padà bọ̀, màá yà wọ̀ ẹ́. Okay. Bye.
Baby.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Nothing.
Mọ́mí wà lókè.
Rárá.
Daddy wà ńbẹ̀. O fẹ́ kán bẹ̀ mí fún nǹkan kan àbí?
Nothing.
Ẹ̀ why tó wá fi ń kúnlẹ̀?
I want to tell you something.
And then stand up.
Let me just go.
I won't hear nothing from you if you don't stand up.
Let me just be like this and say it, please. Eh?
Please stand up, baby, baby.
Jẹ́ kí n sọ tán kí n tó dìde.
No, dìde. Ah, ah.
Okay, sit down. Kí ló ṣẹlẹ̀?
Sweetheart, mi ò rántí wo kàlẹ́ndà mi. I have a job I need to go and attend to tomorrow and it's urgent. Ọ̀gá mi ṣẹ̀ṣẹ̀ pè mí ní ìrọ̀lẹ́ yìí ni, ó jẹ́ kí n mọ̀ pé mo láti lọ.
Ṣé nítorí ẹ̀ ló ṣe kúnlẹ̀ tó ń bẹ̀ mí?
Yes.
Ṣùgbọ́n kì í ṣe kínní kì í ṣe kejì ẹ̀ tó máa ń ṣerú ẹ̀. All the time ṣáà máa bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí. Àti tó jàre, àti tó jẹ̀bi. Ẹ̀bẹ̀ yìí ni ṣá. Just to make me happy. Àbí? Ah. Mo rò pé major thing nìyẹn tó fi jẹ́ pé mo fi rò wípé kò sí ẹlòmíì tí mo lè fẹ́ láyé mọ́ ju owó lọ. Because I always appreciate you. Anytime you do that. My baby, you are beautiful.
Thank you.
Iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ yìí, mo nífẹ̀ẹ́ síṣẹ́. Iṣẹ́ ìgúngún pẹ̀ lára nǹkan tí mo fi wò ó wọ́n. For a lady to be doing this kind of job, definitely ó ní láti wà hard working gan. Mo dẹ̀ ti rò lọ́kàn mi pé no, wọ́n sọ pé ọ̀run oṣù làparò máa ń kú sí ibi tí máa wá títí for life ni. Maybe you're free to work. You are free to go to anywhere. Wọ́n máa ń sọ, wọ́n máa ní business before what? Before pleasure.
Thank you so much.
You're free to go tomorrow morning.
Thank you. Thank you so much.
I love you there.
Love you too.
Are you sure? Ohun tó máa fi ṣe mí gángan ti mọ̀ tí fún lọ́rọ̀ mi wá.
Okay, darling.
But jẹ́ kí n change aṣọ, mò ń bọ̀ sí.
Okay.
Okay there. Wow.
Mo bọ̀, ẹjọ́ ẹjọ́.
Kí ló ń ṣe báìkì ẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀ sí báìkì ẹ̀? Ṣé ló ń tí bọ́ fẹ́mi ni? Ṣé bàbá tó wà ní báìkì fẹ́ ṣe ń sìn? Kí ló fẹ́ ṣe ń sìn?
Ẹjọ́, ẹ dúró, ẹ jẹ́ kí n sáré wo nǹkan tó ṣe.
Ah, wèrè ni ẹ o.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ dúró, ẹ jọ̀ọ́.
Ó lè ṣe ń lẹ́nu ṣá.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kí má bínú, kọ́bọ̀ ni mo sọ fún ẹ, mi ò ní fún ẹ.
Ah, ẹ jọ̀ọ́, ah, bó jẹ́ ṣe ₦100, ẹ fún mi náà, ẹ mọ̀ pé mi náà.
Kí n fẹ́ lọ́dẹ̀ náírà kò ní dáa fún ẹ. Ṣé ibi ló ti gbé mi bọ̀? Mo sì débi tí mò ń lọ, ó ní kí n fẹ́ lọ́dẹ̀ náírà.
Ẹ jọ̀ọ́.
Lílọ lèmi ń lọ yẹn, kí n fẹ́ lówó.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Àbúrò, ó ti lọ lẹ́nu ṣá.
ẹ dúró. Ah,
Ó ti lọ,
ẹ wo, ah, bó tẹ̀ ṣe ₦100 lè fún mi náà, ṣe bí mo ṣiṣẹ́ mi débi náà.
ó fẹ́ bá mi jà. Ṣé fẹ́ bá mi jà ni?
Ẹ jẹ́ ẹ
Ó fẹ́ bá mi jà. Kò ní dáa fún ẹ lóṣì. Adájọ́ ní mo ní olórí burúkú lélẹ́yìí ṣá. Wà ní kọ́bọ̀ ni mo sọ fún ẹ, yẹn láyé ò lè gbó lọ́wọ́ mi.
ẹ wo eléyìí náà. Ẹ rò bẹ́ẹ̀ lẹ́lómi lẹ́yìn àbí ẹ lọ́lọ́run àbí Ọlọ́run á dá fún yín.
Olóṣì.
Èmi lẹ́ ń lo ikọ̀ fún àbí Ọlọ́run á dá fún yín.
Láti bí ọdún mélòó tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nù bíbà yìí, irú àti bùbá ò lè ran, abẹ́rẹ́ gan-an ò lè fòwú sínú ẹ̀. Irú ayé wo ló wá wá? Ẹ́
Àrè lè sọ wá àwọn èmi m lè fòun nu abẹ́rẹ́ lè sọ wà èsì wọn sọ mi ṣe kí mi ṣàìṣe níbẹ̀ èdè tí ọkùnrin yẹn dédé ṣẹ́rù èèyàn máa mọ̀ ṣẹ̀ tán mi ṣì bẹ́tà ẹlòmíràn níbẹ̀ mi ṣì bẹ́tà mo yẹ ẹlòmíràn rẹ eré ṣe fún iṣọ́ ṣé òun nìkan ó lè dá sẹ́ẹ̀tì máṣíìnì níbẹ̀ kẹ́bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi láàárọ̀ kùtùkùtù.
Rabi, má bọ̀gá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà, eh? Kò make sense, apologize for Gansin.
Kò sí bákàrí ìgbò ṣe kéré mọ́ tó òun lọ lórí rẹ̀ mọ́. Bí bíbà yìí ṣe mọ yìí, èmi yìí lọ̀gá yín bíbà yìí. Kì í ṣẹjọ́ ẹ̀. Nígbà tó ẹ pọ́ ọmọ burúkú fún iṣọ́ yẹn, ńṣe ló ń fi mí ta yín tó ń fi mí wẹnu. Kó lù mí nìkan ló kù. Òun ló jẹ́ kí wọn náà máa sọ̀rọ̀. Mò ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́. Òun dárúkọ fún iṣọ́.
Ìyẹ́lẹ̀ ọ̀nà wáyé dẹ́ni iye kíá.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ni wèrè olóṣì tí ò ní sùn síbi táṣọ ẹ̀ ń gbé tó dárúkọ mi? Kí ni mo ṣe tá fi dárúkọ mi?
Èmi mo dárúkọ ẹ.
Ẹ má bínú ọ̀gá, èmi mọ̀ pé ẹ lè dárúkọ mi, àmọ́ kó ṣe dá padà kò yé yín, ẹ má bínú túà. Ẹ wò, ẹ kú iṣẹ́ o, ṣàlàáfíà ni mo bá yín. Ẹ wo ọ̀gá, bí mo ṣe wà yìí, ó rẹ́ mi burúkú burúkú, ó ra ayé. Mo kàn ní kí n manage wá sí shop mi. Bí mo ṣe wà yìí, mi lè ránṣọ lẹ́nu rárá o. VVIP lọmọ yín wà, ẹ bá mi gbà lẹ́nu, kò yá ẹ gbà.
Padà sí bí mo lò ń lọ, ṣé nǹkan dààmú ẹ ni?
Wá bó ṣe jọ́ ọmọ ayé lèmi gan jọmọ ọ̀tá. Ṣó ti gbọ́? Àgbà ni mò ń dà ló jẹ́ kí n rewọ́ ẹ̀ sílẹ̀. Àmọ́ tó bá lọ fẹ́ béèrè fún màá fún ẹ. Ṣó mọ̀ pé bó ṣe ṣe nìyẹn? Mo ránṣẹ́ sí ẹ, oníkọ́sọ fẹ́mi para ẹ̀ ò yá, ò wá bí iṣẹ́. Àbúrò ẹ mo rán sí ẹ pé aṣọ kọ́sítọ́mà ńkọ́ o tó fẹ́ gbà ó wà ṣọ́ọ̀bù o, olóòtọ́jú ẹ̀ àárí. Mo rányàn sí ẹ, o ò dáhùn. Àfìgbà tí mo tún ní kí tún mi ṣe lọ sí ilé kó lọ bẹ́ẹ̀ ńgbà tó máa délé tó wọ́n bẹ́ẹ̀ ń bẹ̀ wọ́n lóun mú gidi gà àbí orí àbí kíná ló ń mu òun máa ló mọ́ lọ́wọ́. Òun fi ohùn ránṣẹ́ sẹ́mi wá débi bẹ́ẹ̀ wá ṣe gànràngànràn lọ jẹ́ kórìí ẹ pé gan tó o bá jẹ́ kórìí ẹ pé o máa jẹ bàbá ńlá ìyá ni. Ibi báyìí wà níbi tó.
Bọ́lájí. Bọ́lájí.
Orúkọ mi ló dá.
Èmi táni wọ́n gangan náà jọ ọmọdé lè gangan ni ẹ kí ló fi jẹ mí lọ torí pé kò wú àbí báwo àbí kò dá ṣọ̀rọ̀ orí burúkú kan sílẹ̀ mi báyìí ó wá fún mi lẹ́fẹ̀ẹ́ mi ọmọ mi ni èmi fún iṣẹ́ ewu máa bá ṣe máa bójú ẹ̀ jẹ ọmọ orúkọ mi gbọ́dọ̀ ni kí ló ṣẹlẹ̀ fún iṣẹ́ ewu ẹ kí ló fẹ́ ṣe fẹ́ mi.
Ṣé mi ló ń dárúkọ mọ́ lórí? Èmi ló ń dárúkọ mọ́ lórí.
Bọ́lájí, Bọ́lájí tí nàgá o. Bọ́lájí, Bọ́lájí, ó ti nàgá Bọ́lájí.
Hello? Mo ń gbọ́ ẹ bíbí mi. Ó yẹ kó ti mọ̀. But tó important ni pé ṣé o ò ṣá stress ara ẹ jù ń bẹ́ẹ̀ torí mo mọ bí iṣẹ́ yín ṣe máa ń rí.
Stress yẹn ó pọ̀ díẹ̀, ó pọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ ń dé hotel room gan náà ni.
Ah, má stress ara ẹ jù o. Ah, well, mo ti miss ẹ gan seriously.
Ah, I miss you too, baby. But I'll be back soon. Mo ti bẹ́ẹ̀ ṣe gbogbo àwọn favourite oúnjẹ sínú fridge. Wàá kàn máa gbé, wàá máa fi sínú microwave ni. Eh?
Mo rí gbogbo ẹ̀ nínú fridge, ó ṣe gan díẹ̀, ó ṣe gan. Thank you, ìfẹ́ mi.
Okay, darling. Actually, mo ní láti ti lọ wọnú file mi nsìn because òjò rọ̀ díẹ̀ ń bí báyìí, mo ò lè lọ sí site. So I need to go through the files láti mọ nǹkan tí màá ṣe lọ́la. You too, baby. Take care. Bye.
Ah, okay, later there. Ah, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o. Kò sí nǹkan tó important bíi pé kéèyàn fẹ́ egungun ha èèyàn.
Ẹ wo, mo ti gbálẹ̀ tán, mo ti gbá tìtà tán.
O ṣe ọkọ mi, Ọlọ́run á jẹ́ kó o ṣoríire, o ò ní ṣìṣe o, o ò ní ṣìrìn. Ẹ̀hún, kí ló kù tó fẹ́ ṣe é sìn?
Mo fẹ́ lọ fọ gbogbo àwọn abọ́ tó wà ní kitchen.
Má fàbọ̀ Fúnṣọ́ àti fọyín òun lèmi náà ṣe ní kí n sáré gbá bí mo ní.
Àǹtí mi máa ṣì ń sùn, wọ́n sì wà lórí bẹ́ẹ̀dì, wọ́n sì ń sùn.
Láago 10 àárọ̀. Báwo ni Fúnṣọ́ ṣe máa lórí bẹ́ẹ̀dì láago 10 àárọ̀ torí Ọlọ́run? Ọmọ tó ń lọ ibi iṣẹ́, ibi iṣẹ́ ọ̀nà kò kúkú mọ́ ẹ́, kò tún ní lọ lásìkò. Tí n bá sọ̀rọ̀ wọn á ní mo ti burú jù, wọn á ní mò ń pariwo mọ́. Ṣé ẹ ti rí báyìí? Abirú ọmọ wo ni ká pélé láago 10 àárọ̀ kọ́mọ máa sọ àsùnwó atọ́tọ́ lọ́wọ́ fìrùwà burúkú ìjọba yìí? Kọ́mọ kan má pa èmi o, torí èmi ò pàyà mi. Ó ṣe ọkọ mi, mò ń lọ jí.
Iṣẹ́ la pé ó ṣe o, ìwé la pé ó kà o, múra síṣẹ́ nítorí ọ̀la, àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Iṣẹ́ la pé ó ṣe o, ìwé la pé ó kà o, àwé nítorí ọ̀la, àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ.
Aago 10 ti lù, Fúnṣọ́ ń sùn lóòótọ́ ni. Fúnṣọ́, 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 Fúnṣọ́.
Mama! Ah! Ló dé? Ah! You dey disturb me now.
Tí mò ń disturb ẹ, Fúnṣọ́? Orun tó sùn látago 10 alẹ́ àná, o ò tí ì dìde ńlẹ̀ sí ni mò ń disturb ẹ. Mo rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta tí ò bá dago 12 ságo 1 ọ̀sán, ò ní múra pé òun lọ bí iṣẹ́. Kí ló dé gan? Báwo nínú ọ̀gá ẹ̀ ṣe fẹ́ dùn sí ẹ bó ṣe ń wà yìí? Irú wà pálapàla wo ló ń wì torí Ọlọ́run ìwọ ọmọ yìí? Ò dẹ̀ jọ́.
Màmí, ṣó rí i pé mo kàn ń sùn ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ sí mi lórí ìṣe happen ṣá.
Fúnṣọ́, jọ torí Ọlọ́run, fara ẹ̀ balẹ̀. Ṣé owó ohun tá a gan sọ ṣá? Fúnṣọ́, àfi ẹ́ síbi iṣẹ́, òní lọ síbi iṣẹ́ lásìkò. A máa fọlọ́run gbà náà bì ní kó tó bọ́ta ńlé. Wo iye ọdún tó ti ń kọ́ṣẹ́ báyìí, o ò lè tẹ etí aṣọ lásán báyìí débi tó fẹ́ mọ̀ bọ́n ṣe ń kòwò sínú máṣíìnì. Báwo nínú ọ̀gá ẹ̀ ṣe máa dùn sí ẹ?
Màmá ẹ, ẹ jọ̀ọ́, kí la gbé, kí la jù báyìí tẹ́ fi sọ gbàdúrà ọ̀rọ̀ ìsìn lórí pé mo kàn ń sùn lásán ṣá lórí oorun? Ah, màmá ẹ wò.
Jọ, kí ni problem ẹ gan? Á dẹ̀ máa sọ̀rọ̀, á máa jọ apá, wa máa jẹsẹ̀, wa máa jorí. Ṣé bí fún gbèsè ayé ara ẹ ni? Kí ni tó fẹ́ dà gan? Wọ́n ní kó kọ́ṣẹ́ ò kọ́, kó lọ léèwé ò lọ, wọ́n ń pa láàrú oṣù sílẹ̀ gẹ̀lẹ́tẹ̀ gẹ̀lẹ́tẹ̀. Kí ló dé? Dìde ńlẹ̀ kó lọ́wọ́ torí mi lẹ́jọ́ tí mo fẹ́ bẹ̀rù. Dìde ńlẹ̀ ń sìn kó gbéra kó lọ bí iṣẹ́ ẹ. Kí ló dé gan? Ṣé wàá lọ bí mi ni àbẹ́ mi mo bí ẹ? Á dẹ̀ máa tù àwọn dẹ̀ máa sapá, máa sapá, wàá máa forí jálẹ̀. Kí ni ìṣòro ẹ? Ṣé táyé ẹ̀ bá wà ṣé tèmi ni?
Mọ́mísí, kò jọ rárá ṣá. Oorun tẹ jí mi tí mi ò tí ì sùn tán, mi ò ìsùn tán ẹ̀ lẹ jí mi. Ẹ fún mi díẹ̀ wákàtí jẹ́ mo fẹ́ sùn.
Olúwa Fúnṣọ́ ọkọ mi. Ọkọ mi, ọmọ ẹlẹ́rìn, ọmọ ló jẹ́ ń petu, ọmọ eléwé ládọ́gba, ọmọ arọ́ tí wẹ̀ bí òjò. Má bínú sí mi, ó kúkú mọ̀ pé mo nífẹ̀ẹ́. Òun náà mo ṣe máa ń bá ìjà pọ̀ lọ́kọ́ṣẹ́. Ó ṣe ọkọ mi, dìde ńlẹ̀ wá máa lọ ibi iṣẹ́ wo kó tó dé ìrọ̀lẹ́, màá ti gúnyán sílẹ̀ fún ẹ fúnra mi, màá bẹ́ẹ̀ ro ẹ̀fọ́ sí pẹ̀lẹ́jà gbígbẹ. Ó ṣe ọkọ mi.
Màmá ẹ mọ àwọn weak points níbi tẹ́ ti máa mú mi ṣá, àbí? Kò sí problem, kò sí problem. Mo ti dìde, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ṣe ọkọ mi.
Tí wọ́n bá ti mọ weak point yẹn ojú kò dáa.
Má bínú, má bínú.
Iṣẹ́ yá.
Ọlọ́run ẹlẹ́dàá mi, máa ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ká fọmọ sẹ́nu iṣẹ́ láti yé ijọ́ yìí. Ó ti lu ọdún 5 kò mọ nǹkan kan. Nígbà tó wà nílé ìwé náà kò ní kọjú mọ̀wé, wàhálà ẹ̀ ló máa máa fà kiri títí tí tán sọ pé kó má wá sí sùkúù mọ́. Kó tún kọ́ṣẹ́ báyìí kò rí kọ́. Ọdún 5 kéèyàn kọ́ṣẹ́ ló fòdìdí ọdún 5 kó má lè kí òwú lásán bẹnu abẹ́rẹ́. Má má jẹ́ kí n jẹ̀bi lórí ọ̀rọ̀ Fúnṣọ́ ẹlẹ́dàá mi. Má ṣàánú mi, ẹ̀yin abiyamọ ayé, ẹ má ṣàánú mi, ẹ má gbà mí. Má yẹ kójú tì mí, ẹ má ṣàánú mi.
Àbètílé kókó bí àwọn erin o. Tá a bá wí títí tí tó lóhùn ò gbọ́, ìwé là pé ó kà, iṣẹ́ là pé ó ṣe.
Ẹ káàsán o. Wọ́n wà ní hospital o, hospital wà ní.
Ó ga o.
Kí ló ṣe wọ́n?
Wọ́n ṣe o, ayéwé ní bọ̀jẹ́ o, Fúnṣọ́ ìfigbò fọwọ́n lórúwo. Ẹ dẹ̀ máa wò bẹ́ẹ̀ ṣe rẹ́ ní è. Ọ̀rọ̀ Fúnṣọ́ èmi tí máa ń bá wọn sọ tipẹ́tipẹ́ ní ìfilenge filenge wọn àti Fúnṣọ́ pọ̀. Tí wọ́n máa wá wa méjì kankan kan wá ìyẹn dẹ̀ ti fún gbìfọ́ wọn lórúwo náà, ọ̀rọ̀ dẹ̀ ti padà bọ́rọ̀ parí.
Rabi, Rabi, ah, ó ti máa ń sọ̀rọ̀ jù, ṣé gbogbo nǹkan ẹnu ló máa fẹnu sọ ni?
Èsì rọ náà ní Fúnṣọ́ kó wọn àtọ̀gà kan dẹ̀ ní wàhálà. Fúnṣọ́ dẹ̀ mú gò ó pamọ́rúwọ́ ọ̀gá. Kí dẹ̀ nìyẹn ṣe sí big deal nú yẹn dẹ̀ kí mi ṣàlàyé wọn kọ́sọ́mà rẹ̀ wá bẹ́ẹ̀.
Àwọn kọ́sítọ́mà rẹ̀ wà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ jàre, mò ń gbọ́ yín.
Ó ṣì kò tó ṣẹlẹ̀ ní àǹtí, ẹ wo ọ̀gá wa jáde ni wọn ò sí nílé. Tó bá lè pé wọ́n wà ń bí báyìí ni wọ́n máa ti sọ bí táṣọ yín wà. Báwa ṣe wà yìí yẹn, àmọ́ bí tọ́gà máa ń ká àwọn aṣọ kọ́sítọ́mà sí.
Ẹ wo, wọn ò bá forí wọn àbí wọn ò forí wo ẹni wọn tó bá wù wọn kọ́ tiẹ̀ ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi nídìí aṣọ mi. So tọ́gà yín bá kọ́ ànírà aṣọ tiwa gbà.
Àǹtí, ẹ bá sọ̀rọ̀ burúkú, ọ̀gá wọ̀ ní kú kan bí ó ṣe yíyẹ. Wọ́n máa ṣe báyìí náà, orúkú ló sọ báyìí, ṣé nìkan tí wọ́n fà, ṣé nìkan tó fà ẹlẹ́jọ́ wẹ́wẹ́ òṣì.
Ẹ wo, èmi ti mọ̀ pé irú ọjọ́ báyìí ó máa ṣẹlẹ̀ torí àǹtí Fúnṣọ́ wọn ò ní gbọ́, àǹtí Bọ́lájí náà wọn ò ní gbà, ọ̀gá méjì ò dẹ̀ lè gbé ní ọkọ̀ kan náà.
Weekend yìí ṣá làwa fẹ́ lu aṣọ tiwa. Mo dẹ̀ ń bọ̀ weekend, mo ń bọ̀ wá gbaṣọ. Ṣé ti gbọ́?
Àǹtí, màá bá yín gbaṣọ yín wá, ṣe gbọ́.
A fẹ́ lo weekend yìí ni o. Kò sí kan tó kàn mí pọ́n forí ọ̀gá yín àbí wọn forí ọ̀gá yín.
Ẹ má bínú, ẹ má bínú àǹtí, ẹ má bínú, ṣe gbọ́, ẹ má bínú. Rọ́bì, ìwọ ṣe rí báyìí náà, tí òun bá tarí ẹ lé ẹni lọ́pọ̀, ìyẹn ò lè ríra lọ́wọ́n láéláé. Bó ṣe ta iṣẹ́ ọ̀gá sẹ̀sì rí ọ, kó ṣe kó tó dáa náà.
Léètà ẹ̀sìn rí ọ, irun ọ̀gá yẹn ṣe yẹn dá àrídìgbé kú èmi lọ yìí àti kejì rẹ̀ náà gbàṣọ wà bí kán dẹ̀ raṣọ wọn gbà.
Ṣé kan kí n dẹ̀ tó purọ́ wọn kó ń purọ́ burúkú burúkú níbẹ̀ kó mi sọ fún ọ̀gá wà nílé ọ̀gá ǹjẹ́ fún ẹ̀ẹ́dẹ̀sẹ̀ níjà fún ṣíṣe fún ìṣọ́ fún gòfọ̀ wọn ni kó fi fọ́ wọn lórúwo níbẹ̀. Èsì rìn ìpa wọn pọ̀ èsì rìn tú wọn ká.
Fọlọ́ lórí lóní bẹ́, ó fọlọ́ wọn lórí ń bẹ́, gbogbo ọ̀rọ̀ náà máa ṣe fọlọ́ wọn lórí ń bẹ́. Ṣé nǹkan tí Fúnṣọ́ ṣe yẹn ṣó dáa ni? Ṣé ọ̀gá ò lè bá anybody sọ̀rọ̀ ni?
Ọ̀gá rẹ̀ kíláàsì ara wọn kí ló ṣe ṣẹlẹ̀ rẹ̀ àìlè kíláàsì ara rẹ̀ òun ìfarun ìṣẹ̀lẹ̀ kò mí ṣe fìlẹ̀ǹgẹ̀ fìlẹ̀ǹgẹ̀ pẹ̀lú fún ìṣọ́ àwa ìṣe nìyàn níbẹ̀.
Ṣé àròrà máa sọ̀rọ̀? Wọ́n ń sọ̀rọ̀ tán.
Yóò má ṣe rán mi ṣe ń láì kéèyàn máa rojọ́ já rẹ̀ jọ́ ìpọ̀jù wọn ẹni ẹlẹ́ni dèbí aṣọ wọn òun ṣáǹsì wọn lórí aṣọ wọn ọ̀gá rẹ̀ náà fọ́rọ́ ṣé kí mi dẹ̀ parí náà fọ́rúwọ́ ọ̀gá rẹ̀ jọ̀ọ́ o.
Má ṣe mo mú ṣe, wá má ṣe mo mú ṣe, ara jẹ̀bù. Ṣépè fún rẹ̀, èmi kọ́ ló ń ṣépè fún.
Jọ̀ọ́ o, rọ́dọ̀ òdo rọ́dọ̀ òdo ṣọ́lá rẹ̀ nọ́dọ̀ mi o.
Ah ah, kí ni mo gbọ́ tó sọ yẹn?
Èmi gan ní láti understand, kò yí ẹ.
Mo ní mo ru gbogbo ara ẹ̀dẹ̀, mo lu bàjẹ́.
Ìjà ẹ̀ ti bẹ́ gan nìyẹn.
Gidi gan. A kàn máa gbẹnu sí mi lára, máa sọ̀rọ̀ sí mi. Ìjọ ẹ̀ ara mi ò gbà wọ́n ṣá. Mo sáré fún tọ́mọ sọ́ra ba ojú ẹ̀jẹ̀ ni.
Ẹ filẹ̀, ewu federal, ewu tó wà lé lọ́jọ́ gbogbo, any day anytime, filẹ̀.
Gbogbo federal. Ẹ ok, nbọ wá níyà ẹ wà ń sìn?
Mi ò mọ ibi tó ya ẹ̀ wà, èmi ò lọ bí iṣẹ́, mi ì rán yẹ.
Àyà fún ṣó mọ̀ pé ó lọ bí iṣẹ́ o.
Ìyá fún iṣẹ́ yẹ kó mọ̀ mí náà, mo ti scam ìyá fún iṣọ́ pa.
Ó láti jẹ́ bẹ́ẹ̀.
Bọ́bọ́ mi ni mo ń lọ sọ́dọ̀ ẹ̀. Ó ní o tí bá ti débẹ̀ báyìí láàárọ̀ tí mo ti wọlé sọ́dọ̀ ẹ̀ báyìí, tí bá ti jẹ́ kí n wà ókè báyìí, tó bá ti dọwọ́ alẹ́ báyìí, padà sílé.
Àwọn òṣèyẹ Ọlọ́run ṣó yẹ kó wà lè kó má lè kárí àwọn tí along àti ẹ̀ mọ̀ pẹ̀lú iṣẹ́ ìwèrè tó ń kọ́ yìí.
Báwo?
Àwọn tí ẹ miss ẹ̀ ń gbòòrò náà, gbogbo àwọn ọmọ ayé ló ti take over. Alẹ́nu mọ́ náà, wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ni.
Ẹ wò, ẹ má bínú, Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Ṣe rí bọ̀bọ̀ mi gbé irun, ó fẹ́ scatter brain mi ni. Tí bá ti rí báyìí, mo ti rí gbogbo ayé mi, ìran àwọn kan tó wà láyé yìí mọ́ tí bá ti rí gbé irun.
Yéé, àfúnṣì.
Ẹ wá sọ fáwọn òwe tó take over níbo. Ẹ sọ fún wọn pé ewu ti dé.
Yéé, Ọlọ́run, ìyá wọn lọ́wọ́ ìlàsán ẹ ọkọ̀ àmàjẹ́ kó màmá a máa já wọn sí i, àjẹ́ kọ́ mọ̀.
Ewu wà lóko ló ń gẹ. Ẹgbẹ́ fúnra rẹ̀ ewu ni. Lákọ ni mo wà anytime. Ẹ ewu tó ń dé.
Ewu tó ń bí àyè ẹkùn. Ẹni tọkùnrin àtobìnrin kò lọ́nà tó ń sá lọ sórí kan ti kiri, ó ti màrà tó máa fi wọ́n dà.
Tá a bá wí títí tí tó lóhùn ò gbọ́, ìwé la pé ó kà,
Ewu ayé gbàgbà.
Gbàgbé lọ́kọ̀ mi.
iṣẹ́ la pé ó ṣe.
Kó sí wọlé náà sí ìjọ ẹ jẹ́ kọ́ mọ̀ ẹ kò dé ìyá wọn lọ́wọ́ ìṣá ìgboro máa mọ̀ ní ìṣá.
Iṣẹ́ la pé ó ṣe o, ìwé la pé ó kà o, múra síṣẹ́ nítorí ọ̀la.
Èmi ni Fúnṣọ́ ṣerú eléyìí fún. Ó lù mí bí ìgbà tí wọ́n lu ọmọdé. Láyé ìgbà tèmi ń kọ́ṣẹ́, mo yí lórí pagàn, àmọ́ mi ò fijọ́ kan báyìí kí n fi wojú ọ̀gá mi rí débi tí máa láyà tí máa tún làgò mọ́gá mi lórí. Èmi ni Fúnṣọ́ làgò mọ́ lórí tí ò tiẹ̀ wà remorseful, tó dẹ̀ ń ṣe fandafanda káàkiri. Ah, ó dùn mí. Àmọ́ Fúnṣọ́ ti tẹ ọ̀ká níwó dẹ̀ di dandan kó rí ja ọ̀ká. Ó dùn mí.
Ẹ wo ọ̀gá, dókítà ní pé ẹ máa lọlé lálẹ́, wọ́n náà wọ́n ti discharge yín, ṣẹ gbọ́. Tó bá tún dalẹ́, màá tún padà wá bá yín. Ẹ pẹ̀lẹ́. Gbogbo bí tẹ̀lé rán mi, gbogbo ẹ̀ ni mo ti lọ pátá. Yàtọ̀ sí ọ̀dọ̀ alájọ yẹn, mi ò bá ń lé. But tí bá tún kúrò síbí báyìí, màá tún padà lọ sọ́dọ̀ ẹ̀.
Ṣé ọkọ mi, ṣé mo dúpẹ́ o. Ojú ò ní tiẹ̀ o. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ìgbà tí wọ́n bá máa ní ṣọ́ọ̀bù tiẹ̀, irú ọmọọṣẹ́ bíi Fúnṣọ́ ò ní yẹ ọ̀dọ̀ ẹ̀ o.
Àmín, àmín, àmín.
Wàá máa kọ́lé mọ́lé, wàá máa ralẹ̀ mọ́lẹ̀. Ọmọ ọ̀dọ̀ onídààmú ò ní yáwájú ẹ̀ o.
Yes ma, yes ma.
Ṣé mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣé.
Hello. Good morning. Good morning. Yeah. I'm sorry I'm waking you up this early. Okay. Okay. I would need you to start working on that file. Yes, yes, yes. Because I think we're going to be starting the project by next week. Fantastic, fantastic. So just tell the accountant to forward the details to my phone. All right, all right, all right. I'll talk to you later. All right then. All right, yeah, bye. Baby, how are you?
I'm fine.
Good morning.
Good morning.
You slept well?
I sleep well. Only that your baby did not allow me to sleep.
Oh, it's okay. Okay, so baby, I need you to sit down, relax, because I am very hungry right now.
Let me quickly go and make it.
No, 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 no. Don't worry. I'm already cooking that food myself.
Why now? Am I complaining?
Baby, you don't have to complain. And I don't like you stressing yourself. Hmm? So just take your time, relax, and let me go check the food. Okay? If not for the plans we have, I would have gotten you a maid.
Hmm?
Yes.
What can be called? Eh?
Get me maid. For where? No. Na only me, my husband and my children. I no want any maid. I no want wahala.
Baby, it's okay. Just take your time. Sit down. I'm coming, okay? Let me check what I'm cooking.
Okay. Thank you, though.
All right, babes.
Hey, Oshari. Hey. Hey.
Àǹtí Mọ́rílì, Àǹtí Mọ́rílì, ah.
Mo wà kíṣì o.
Mo ti rí yín. Ẹ mọ̀ kú iṣẹ́.
Ah, bó o ní?
Ẹ ra.
Ṣàlàáfíà ni.
Àǹtí Mọ́rílì, iṣẹ́ wà ńlẹ̀ o.
Níbo?
Wọn kan ní wọ́n fẹ́ ṣènáwó náà nídìí ẹni tí ó bá ń pọn mi.
Ẹ ń ṣe ẹ, àmọ́ o, iye oníṣu kaṣọ fún mi kí n gbọ́ òun fọ. Bí n bá ti fọ̀ tán, mọ̀ pé ó dá mi lójú pé kí n tó pọnmi tán, aṣọ ò ti gbẹ.
Ṣé yóò sì rọrùn bá ń sá? Iye sòwò méjì kẹrin wọn mọ̀ jẹ̀ kan o. Kọ́mọ̀nà dàbí ijó ní àwọn kọ́sítọ́mà yín tí wọ́n kọ̀ tí wọ́n ò fún yín lówó torí pé ẹ fi iṣẹ́ wọn lẹ̀ lọ gbàrú o.
Bọ́sẹ̀, kò lè rí báwọn. Ìgbà mọ́ ìlà fi ń fọṣọ. Aṣọ àkópọ̀ ń fọ̀ tán kíákíá. Bí n bá ti wá fọ̀ tán, ń kàn sí ọ́nlẹ̀. Ǹjẹ́ mo ti ṣe tán o.
Kò sí wàhálà.
O ṣe, mo dúpẹ́ okó àdúró tì lójoojúmọ́.
Ẹ àìdúpẹ́ ara ẹni, àǹtí wọn ilé àìdúpẹ́ kí làwọn fúnra wa fún. Ẹ bá dalẹ̀ gan, èmi gan fẹ́ rí yín fọ́rọ̀ kan. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí yànjú lórí ọ̀rọ̀ kan.
Ó dáa náà.
Ń mọ̀ retí yín.
Ó dáa. O ṣé gan o.
Ẹ kú iṣẹ́. Ń mọ̀ retí yín o.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmì yóò dàbọ̀.
Kúnlé, gbọ́ nǹkan tí mò ń bá ẹ sọ.
No, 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 no. Yomi, Yomi, I think you are matured enough to listen or believe any rumor about our marriage. Ṣá máa dàgbà tó yà ní lè handle life ara wa ni. Ilé mi ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Kí ló sọ níta nípa ìyàwó mi tí màá fẹ́ listen sí? Àwọn náà bá mi fẹ́ ni, àwọn náà bá mi mọ̀ ni. A ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. On a more serious note, gbogbo eléyìí tó ń sọ yìí tí ń bí mi nínú lórí ọ̀rọ̀ yẹn. Please, jẹ́ ká change topic yìí now.
Kúnlé, ìwọ ló ń rò bẹ́ẹ̀. Ó ṣe gbọ́ tèmi. You are dating a very worthy woman. Ẹwà tó jẹ́ wípé kò sí ọkùnrin tó pàdé ẹ̀ láyé tí ò ní sọ pé ó ń fẹ́fẹ́. Kò lè ṣe kó má travel o. Almost every time ló máa ń travel. Ṣé gbogbo ibi tó ń lọ yẹn, ṣé wọ́n ń bá débẹ̀ ni? Ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ọ́fíìsì tó ti ń ṣiṣẹ́, company tó ń bá ṣiṣẹ́, oríṣiríṣi ọkùnrin ló ń wá síbẹ̀. Àwọn politician tó ń lówó lọ́wọ́ tó tún ju tiwa yìí lọ. Má jẹ́ kí n tàn ẹ́ o. Ta ló máa rí arẹwà tó máa sọ pé òun ò ní fẹ́ ẹ? Má jẹ́ kọ́mọ ilẹ̀ ọjà ẹ̀ sí ọkọ̀ ọlọ́pàá.
Yomi, what is your problem about Ẹwà?
Yeah?
Kí ni problem tó ní nípa Ẹwà? Then tó o bá ní any problem ń bẹ̀, thank you. Mo ti rí pé kò sí bóyá ìfẹ́ sọ tó máa understand nǹkan tèmi ń sọ. No problem.
Kúnlé, Kúnlé, mo ti gbọ́.
I need to go now.
Ah, you can go.
Thank you so much. I think I need to go.
Àbọ̀rọ̀ náà máa ń sọ fọ́mọlúwàbí tó bá dénú àdó dìde.
I need to go now.
If you want to go, go.
Ibo ló ń lọ? Hey, you go first. Tó bá
You can you go now. Ẹsẹ̀ tẹ ni mo fi rìn síbí ni.
Ẹ ìyá ẹ.
Káàbọ̀ ọkọ mi.
Ẹ kúlé mà.
Kó àtàárọ̀.
Ṣàlàáfíà lẹ wà.
Àdúpẹ́. Báwo ni ibi iṣẹ́ lẹ́yìn?
Ah, ẹ wo màmá ẹ, iṣẹ́ gbomi gan léni o. Iṣẹ́ gbomi, ó rẹ̀ mí gan ni.
Èmi náà rí bẹ́ẹ̀. Ṣé o ti rí nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀? Mo ní ìdí iṣẹ́ ẹni láti máa mọ̀ ní lọ́lẹ̀. Ẹni tí èèyàn bá ti kojú mọ́ṣẹ́, àmọ́ ohun tó ń ṣe. Àmọ́ ìwọ wàá pẹ́ kúrò nílé lọ ibi iṣẹ́, wàá tún tètè sá kúrò níbi iṣẹ́, kí ló ṣe fẹ́ mọ ohun tó ń ṣe? Ṣé o rí pé yàtọ̀ ti ń dé sí? Àní jà mọ́ láéláé.
Ẹ òótọ́ ọ̀rọ̀ lẹ sọ màmá ẹ, kò yé yín. Èyí náà rí i pé alẹ́ ni mo wọlé léni, iṣẹ́ yẹn gbomi gan ni, wọ́n kàn káṣọ wá lọ́tún lósì ni. A ṣiṣẹ́ ta fi close léni ní ṣá.
Ẹ́ ẹ́ ọmọ mi ti mọ ṣé Olúwa ṣeun, àbí báwo ló ṣe ń lọ?
Ah, mo ti mọṣẹ́ gan o. Tẹ bá rí jumpsuit tí mo rán fún yàn kan léni, sọmọdọ̀bọ tí mo rán fún yàn, ọ̀gá mi ó fọ́ sára ni, kò mọ̀ kí mo mọṣọ́ rán ní. Ẹ fún iṣẹ́ o ti mọṣọ́ rán báyìí, mo ti ránṣọ dànù.
Má bínú, èwo ló ń jẹ́ shop suit o, àbí kílẹ̀ ń pè é?
Ah ah, mo ń sí kí ló ń jẹ́ shop shoot? Ah, ẹ jí sára náà. Ah, ẹ mọ báwọn ṣe máa ju ẹ náà. Ẹ̀hẹ́n, aṣọ táwọn NEPA máa ń wọ̀, tó máa ń wọ̀ báyìí, tó máa ń jẹ́ pé ṣòkòtò àti òkè ẹ̀ wọ́n rán pọ̀ àrán pọ̀.
Ah, sọmọdọ̀bọ làwa ń pè é, tàbí ká tún pè é ní overall overall.
Bẹ́ẹ̀ ni. Ẹ ò ah, mo ń sí irú ẹ̀ ló ń pè bẹ́ẹ̀.
Àwọn obìnrin náà ti ń wọ̀rú ẹ̀ ń sìn, àbáwọn NEPA náà gbé fún yín
Bẹ́ẹ̀ ni. No, àwọn obìnrin náà wọnú ẹ̀, wọ́n ti fi bẹ̀rẹ̀ fashion ni, wọ́n ti fi ń ṣe fashion sí i.
ní shop suit yìí?
Shop suit kọ́, jump suit, mọ́mísí.
Ọlọ́run mà ṣe o. Ah, Ọlọ́run mà tóbi lọ́ba o. Mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ, orí mi ò mà ṣe o. Tó jẹ́ kọ́ ọmọ mi ó dẹni tó máa máa sin aráyé. Ẹ́, ọmọ mi ti máa ṣọ ọ́rán. Kódà kò bẹ̀rẹ̀ lórí bùbá àtìró. Ẹ̀ shop suit àbí? Òun ló fi bẹ̀rẹ̀. Sọmọdọ̀bọ làwa ń pè é. Sọmọdọ̀bọ. Nígbà yẹn táwa wà ní kékeré báyìí, àwọn kí lorúkọ àwọn ní tẹlifóònù náítẹ́ẹ̀lì, àwọn náà máa ń lò wọ́n, á wá rán ní òkè délẹ̀ báyìí, wọ́n á wá gbé páànù kan báyìí dání, àpótí òun náà máa gbé kiri. O ti rán rú ẹ̀. Orí mi, mo dúpẹ́ o. Ah, iṣẹ́ kékeré kọ́ ni Bọ́lájí ṣe. Màá wá wá sọ́dọ̀ ẹ̀, màá wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, màá kí i wípé ó mà ṣeun, ó kú àfaratì, ó kú àdúrótì mi láti yẹ ìjọ yìí tó bá mi faratì, tó fi mọṣẹ́, tó fi fojú sí i. Ah.
Ẹ wo mọ́mísí, ẹ má wàá kọ́ ọ̀gá mi, ẹ gbàgbé ẹ. Tẹ bá wá kì í sìn yín, kò ní kọ́ mi tán mọ̀, kò ní fáwọn kan hàn mí mọ̀. Ẹ wo nǹkan, ẹ̀yin ẹ fi rírí ṣaláìrí bí pé ẹ̀rí nǹkan kan tó máa fi kọ́ mi gbogbo iṣẹ́ yẹn tí máa mọ gbogbo iṣẹ́ yẹn tán. Kò yé yín, ẹ má wà ẹ filẹ̀.
Mi ì dẹ̀ wá rí Bọ́lájí nínú èèyàn bẹ́ẹ̀ o.
Ah, Bọ́lájí.
Àwọn bó ṣe wá sọ ìṣá, màá tẹ̀lé ohun tó o bá sọ torí mi ì fẹ́ wàhálà ẹ̀ rárá.
Ẹ máa lọ máa trust àwọn èèyàn jù, kò yé yín. Mọ́mísí wá fà, ṣó ń jẹ́ wà lé?
Ò jẹ́rìí mi, oúnjẹ wà nù.
Ẹ ṣe. Màmá ẹ̀, ìyá ẹ̀, gbàgbé.
Ẹ́ ẹ́ Olúwa tó fún un sọ ọmọ mi olóríire.
Àwé nítorí ọ̀la, àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ẹlẹ́dàá mi, mo dúpẹ́, ọmọ mi orí mi ò gbà bọ́dé.
Èmi yóò máa wí fọ́mọ tó bá fẹ́ gbọ́.
Ṣé o.
Hello? Yeah, ìwà ló ń sọ̀rọ̀. Láti Italy. Okay, mo ń gbọ́ yín sir. Ah, excuse me. I'm a married woman. Ẹ máa offer mi ní ₦1 million. Fún kí ni sir? Ẹ fẹ́ fún mi ní 1 million kan ní points. Mi ò understand ẹ ṣe mo fẹ́ fowó yín ṣe. Ebi ò pa mí sir, and I'm doing very well. Ah, excuse me, sir. What rubbish. Can you imagine? Kí ló máa ń ṣe àwọn people yìí náà? Òun toast me, mi wà interested. O tún offer mi ní ₦1 million. Àdèmọ́rú wọn. Àwọn ìyàwó máa máa rùn pa káàkiri ni. Wọ́n máa fowó máa lu àwọn tó fẹ́ fẹ́ níta. Ah, I'm tired of these people.
Daddy, torí ẹ̀ lẹ̀ ṣe jẹ́ kí n bá yín fọṣọ yín lánàá, àbí?
Ẹ torí ẹ ni, torí ìfi fún wàhálà kankan. Bọ́sì ẹ̀ ti ṣèlérí fún mi pé òun mọ ẹni tí wọ́n bá mi fọṣọ wá àti wo wàhálà tó bá wà nílé ọ̀nà wà bá mi ṣe. Kí ni tiẹ̀ ti jẹ́?
Ok, mo ti gbọ́, Daddy. Ṣùgbọ́n Daddy, kí ló dé tẹ́ ẹ̀ ṣe fẹ́ fẹ́yàwó mi látìgbà tí mummy ti kú? Ká ní pé ti fẹ́yàwó mi nsìn, òun ló máa bá yín fọṣọ yín, òun ló máa bá yín fọbọ́ yín, á máa tọ́jú yín. Gbogbo ìnáwó owó tẹ̀ ń ná yìí ó máa dínkù. Èmi ò nífẹ̀ẹ́ sí o, mi ò like ẹ̀ rárá.
Ẹ̀mí ló fẹ́ kí n sọ fún ọ pé wọn ò fẹ́ fẹ́yàwó mi mà láti gbà tí ìyá rẹ̀ ti síwọ́ ọṣẹ́ tó ti kú. Jẹ́ kí n sọ fún ọ, ìrìn àjò ẹ̀dá yìí, ẹ̀ẹ̀kan ni kú, ẹ̀ẹ̀kan là sì nífẹ̀ẹ́. N ò wá lérò pé mo lè nífẹ̀ẹ́ obìnrin kankan mọ́ bí ìyá rẹ̀. N ti wá decide lọ́kàn ara mi pé n ò ní níyàwó mi, ó sì ṣe rí nu, n ò sì ní fẹ́. Wo bá ń gbé yìí lọ bá ń gbé ògì kan, mo fẹ́ mú ẹ̀kọ́. Ó látẹnu mọ́ láì fi nǹkan.
Ọ̀rẹ́, ó máa lọ ní sùúrù sí ọ̀rọ̀ tó wà ilẹ̀ yìí. Ó ṣàmọ̀ wípé àforóyàrá kò kí jẹ́ kóró tán ilẹ̀. Just leave her.
Leave who? Leave who? Bí mo ṣe ya wèrè tó mọ̀ mí nígbà tí mò ń kọ́ṣẹ́, mi ò ever rọ́gàá mi fi rí. You know me now. Ah.
I know, but ó lè fi àwọn ọmọ ọgbà yẹn wé àwọn ọmọ tó ń tọ́ ń sìn. Wọn ò réèyàn tọ́ wọn. Filẹ̀, ṣe sùúrù sí i, ọ̀pọ̀lọpọ̀ sùúrù ló máa ṣe o.
Ṣé mi ò ṣe sùúrù? Sùúrù náà ni mò ń ṣe látìgbà tí mo ti dé láti hospital. The worst part of it is ọmọ yìí kò ever wà remorseful pé òun ṣe nǹkan tí ò dáa. Kò bẹ́ẹ̀ ni, ó ń yan fandafanda káàkiri ni.
Kò dẹ̀ mọ́ pàṣẹ pamọ́ ló wà, kò sáṣegbé.
Omi pa àwọn family ò wá bẹ̀bẹ̀.
Nobody, nobody, nothing.
Ó ga o, ó ga o. Ee.
Anyway, kí ni wọ́n fẹ́ jẹ ń tiẹ̀?
Wo anything tó bá ti wà ní anything.
Jẹ́ ìpè kan náà àwọn ọmọ ẹ̀kọ́ wa lọ ra. Ẹ tún mi ṣe.
Ṣẹ́rí, mo fẹ́ ká wọ bẹ́ẹ̀ full force, with full force. Mo fẹ́ ká débẹ̀ kọ́ dẹ̀ mọ̀ pa débẹ̀.
Ìyẹn di dandan.
Fúnṣọ́, kí ni gbogbo ètò ń ṣe iná? Kí ló máa ń ṣe ẹ́ gan? Ẹ́ ṣé mi ti sọ wọ́n pé tí má máa fi padà dé kó jẹ́ kí n bó oúnjẹ ńlẹ̀ ni? Ẹ mú dẹ̀ lọ, mo máa dé sí mi kò bó oúnjẹ mọ́. Tó lọ mọ̀ pé bàbá yín ti gbẹ́rù sára. Ṣé wọn kì í tí má ti gbẹ́rù sára mi gbọ́dọ̀ finú fìfò wọn gbẹ́rù ni? Kí ló ń ṣe ẹ́ gan?
Àlàyé, ṣé mo yẹ ṣóúnjẹ fún ẹni mo kúrò nílé náà? Ẹ ò yẹ jẹun tán ni.
Ìṣẹ́jú ìṣẹ́jú ló ń jẹ mi, ó mọ̀ fúnra ẹ̀. Tí má ti gbẹ́rù sára máa jẹun, tí má ti gbẹ́rù sára máa jẹun, máa dẹ̀ kí ẹ mọ́lẹ́ mọ́ bóyá ń lọ.
Ó dà, má bínú, kékeré nìyẹn, màá sáré délé ní màá sáré ṣe oúnjẹ fún ẹ kó yẹ. Ẹ̀yin tèmi, ẹ má bínú, ṣe gbọ́, ẹ jẹ́ kí n lọ dá lóhùn. Òun lẹ mímì, òun ní torchlight mo fi ń ríran tí gbogbo ẹ bá dókun kùtù.
Ẹ̀yọ́ kúkú dẹ́ gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Lákọ̀dẹ̀ ló wà.
Ó ti yé mi, ó ti yé.
Màá rí yín láìpẹ́.
Ẹ wá ṣeré.
Ṣá máa gbàgbé, a máa pàdé ní támákì.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Fúnṣọ́.
Kò sí, jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ sílẹ̀.
Ọ̀rẹ́ ìbúkú ni bèbí Fúnṣọ́ yìí o.
Kí ló ṣẹlẹ̀?
Kò fẹ́ máa yé mi mọ́, ó dàbí ọ̀bọ ìfọyín sí ni o.
Nǹkan tó wà nílẹ̀ ìjòyè lọ gbàgbé ó ṣe kó ewu ayé rù kó má ti nà lásán nǹkan kọ́ kí síbẹ̀.
Wèrè ni já ẹ, báwo ni wọ́n ṣe wọ̀ bóyin wà ń bẹ̀?
Mo ti fọ wẹ́lẹ́wẹ́lẹ́ pẹ́, mo ti kúrò lórí iṣẹ́ yẹn ni.
Ó ti fọ ọ̀bọ yẹn, èmi kò fẹ́ fọ.
Mo máa ń chop and clean out ni. Ẹ mi gbọ́.
Ó fẹ́ fọ, ó fẹ́ fọ wèrè.
Gbàgbé, má débẹ̀.
Má débẹ̀ bíi ti báwo.
4 second, kò sí third in command.
O ti lóyin wà mẹ́yẹ́ kẹ́mi gan jẹ́ nú oyin. Oyin ládùn ọ̀sán.
Àní máa gbàgbé, máa gbẹ́ lómi fún ẹ tó tún ṣe.
Mi ò fẹ́ lòmí, mo fẹ́ oyin oyin.
Àní o gbójú sẹ́yìn.
Mi ìgbójú ara ẹ, yẹ́ kẹ́mi gan jẹ́ nú oyin. Oyin. Àjọjẹ òdùbẹ́ nìkan ò ní, oníbàbá ìlú oyin inú kẹ́mi má wàá doyin àbí.
O ní ìdí ẹ̀sẹ̀, àní mo lẹ́yìn tó tún le ju bọ̀bọ́ yìí lẹ̀.
Ọ̀gẹ́nẹ̀rú kẹwẹ́ má sí wéjìrò, ọ̀gẹ́nẹ̀rú kẹwẹ́ má sí wéjìrò, sí ọ̀gẹ́dẹ́ sí wéjìrò, ọ̀gẹ́nẹ̀rú kẹwẹ́ má sí wéjìrò, ọ̀gẹ́nẹ̀ wọ̀rúrò. Hey, hey, sweetheart, you are everything God has done for me.
Baby, Really?
You are my sunshine.
Mm-hmm.
You are my light.
Really?
There's this saying that goes, when you want it, you work for it.
Mm-hmm.
I worked for it and I got it.
Mm.
You are everything in my life.
Thank you, my love. Thank you. But then you know it's nothing. I'm only doing my duty as your husband. So you don't have to thank me. All right.
Since we have collected our US visa, that means we're relocating to the US. Does that mean we're going to leave everything we have in Delta State?
Yes, we are going to be leaving everything we have here in Delta State. And remember, I have a company here, and I've got capable workers that can actually maintain it for me. So there's no worries.
And you trust them?
Yeah, sure, I do. More so, I can always come back to town to come check up on them, even while we're over there. So it's nothing.
Okay.
Yeah.
So, babe, when exactly are we leaving?
Let's say, July 4th.
Really?
Yeah, July 4th.
I'm so excited. Thank you, darling.
You're welcome.
Thank you.
You deserve it.
Thank you.
Baby, I love you so much.
I love you more. I love you more than anything in this world.
Sure?
You're one part of me that I cannot afford to lose.
Oh. I pray nothing should separate us, baby. Ah, I can't stand it.
Amen. Nothing will separate us. Mm?
Yeah, baby.
Thank you for loving me.
I will love you forever.
Amen. You said you wanted to tell me something.
Yeah, it's not something serious. Lọ́lá àbúrò mi ló lóun fẹ́ wá sí Abuja, òun fẹ́ wá wáṣẹ́. I don't know, mo ti look out fún àwọn bí kankan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, I don't know. So,
Ìyẹn ló fẹ́ sọ fún mi. Ìyá ọkọ mi fẹ́ wá síbí. You're not telling me. Ilé ẹ̀gbọ́n ẹ̀ ni now.
I understand, but mo rò kó make sense for me láti jẹ́ kó mọ̀ kó tó di kó dé.
Okay, that's true. Let her come. When is she coming so I can prepare so well for her?
I máa ní láti confirm yẹn and I will get back to you, baby.
I cannot wait to see her.
So she said.
Really?
She said she cannot wait to see you too.
Wow.
It's wow. It's wow. Thank you for dropping that.
Ìyá ọkọ mi.
Yes, auntie.
Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ ṣáà like àdúgbò wa? I mean the atmosphere.
Well, I think I love it. Yeah, compared to ibi tí mo ti wá, kò jọra wọn rárá.
Wow.
It's okay.
Thank God you like it.
Yes, auntie, ẹ dẹ̀ ṣe ẹ kú ìtọ́jú mi láti ìgbà tí mo ti dé o.
Ah ah, ìtọ́jú báwo? Mo ṣe crime láti tọ́jú ìyá ọkọ mi.
Ẹ ṣé mà.
What? Baby, just sit down, sit down, sit down. Kò sí nǹkan tó bá dínú kó tọ́jú ìyá ọkọ ẹ̀. But tí mi ò like ni pé mi ò rojú ìyàwó mi lẹ́mọ̀.
Ah ah. Ẹ̀gbọ́n mi.
Mi ò rojú ẹ̀ lẹ́mọ̀. Ìyẹn nìkan ni nǹkan tí mi ò like bẹ́ẹ̀.
No, no, ẹ má sọ fún mi pé ẹ̀ ń jowú.
No, mi ò jowú. But fact ni mo ń sọ̀rọ̀. Àtàrà ló ti wà lọ́dọ̀ ẹ̀ ń bí nsìn. Ó ní nǹkan kan tó yẹ kí n máa bá sọ lókè. Tó yẹ kí n bá sọ̀rọ̀. Báwo lè máa gba ìyàwó mi lọ́wọ́ mi láti bí 2 hours tẹ́lẹ̀ sọ̀rọ̀ mi?
Ẹ mi ò bínú. Well, that reminds me, auntie. You know, I'm proud of you.
Wọ́n tún ti bẹ̀rẹ̀.
Thank you, sister-in-law. But kí lẹ tún rí?
Mo lọ́rẹ̀ẹ́ kan, ó sọ̀rọ̀ yín, ó lóun mọ̀ yín. Lánàá, mo lò yín sórí DP mi. Bó ṣe rí nìyẹn, ó bá pè mí, ó ní òun mọ̀ yín. Wípé ẹ wà lára àwọn top five female engineering tó wà ní company yìí. Àti pé iṣẹ́ kan wà tó yẹ pé ẹ̀yin lẹ ṣe ní South Africa ń gbà yẹn. Aunty, you are so strong. Ah! Yeah, tó jẹ́ pé ní fìdí yẹn, àwọn ọkùnrin pọ̀. Ẹ̀yin tí wọ́n á Kẹ́hìndé gbẹ̀gbọ́n. That means what a man can do, a woman can do better.
No, you guys are getting it wrong bad.
How?
A lot of things tó jẹ́ pé obìnrin ò lè ṣe tọkùnrin lè ṣe.
Okay, like?
Like?
Ah ah. No.
Kenny.
Ṣé o fẹ́ kí n kàn sọ́ba àbò fẹ́ kí n wà raw?
Oh, ẹ̀gbọ́n mi, ẹ sọ náà.
Don't start.
Okay, are you done? Don't worry, mi tiẹ̀ ní láti béèrè lọ́wọ́ ẹ̀. Baby, please, I want to see you. Ah, mò ń bọ̀ ọ̀sùn náà jẹ́ bẹ́ẹ̀ mú fóònù ẹ̀ dání. No, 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 please, jọ fún mi ní 2 minutes.
Ẹ̀gbọ́n mi.
Ó dà fún mi ní 3 hours.
Ah! Auntie.
Ẹ fún mi ní 3 hours. Ẹ mọ́mì, ẹ lọ báyìí. Ó ti yé mi.
I'll be waiting. Ah! Ẹ̀gbọ́n mi. Oh. No problem. Ah, so funny.
Ẹ fà bọ́ta, Ẹ fà bọ́ta, ẹ fà bọ́ta.
Ẹ fà bọ́ta. Ṣebí
Pẹ̀lú gbogbo tọ́jú tó ń ṣe kiri. Ṣé wọ́n nìkan ni wọ́n fi ṣí ẹ ni? Wọ́n fi ṣí ẹ ni.
Bọ́lájí, Bọ́lájí, Bọ́lájí.
Ṣé ìyá ilé bẹ̀bẹ̀?
Bọ́lájí, Bọ́lájí, ò dẹ̀jọ́ torí ọ̀rọ̀ ò dẹ̀jọ́. Kí làbúrò ẹ ṣe fún ẹ tó fi wọlé wá tó wá nà ó ṣàmù pé inú ilé mi ló ti ń nà. Èmi ló ń nà bó ṣe ń nà ìkìṣòro.
Ẹ wo mọ́mì, mo kàn pọ́n yín lé ni o. Mo sọ pé mi hold anybody explanation o. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín.
Ẹ á dà fún ẹ, aṣọ àpọ́nlé ara tiẹ̀ náà kò dẹ̀ ní ya. Ọlọ́run á máa pọ́n ọ̀ náà lé. Àmọ́ tí n bá ní kí n béèrè, kí ni nǹkan tí Fúnṣọ́ ṣe gangan gangan? Torí lẹ́nu ọjọ́ mẹ́ta yóò ń wábi iṣẹ́ dáadáa. Ó máa délé lálẹ́ ní alalẹ́ ló ń wọlé, oníṣẹ́ tí ń gbomi mu. Pé kódà òun ti rán shop suit, gbogbo shop suit tó wá ń gbé fún yín, ó lòun rán shop suit. Mo yóò ló ń jẹ́ bẹ́ẹ̀, ó náà máa ń wọ̀ bí sọmọdọ̀bọ. Kí wá ló lè ṣẹlẹ̀?
O tún sí, o tún múra mọ́ tó ń ṣe ẹ́, o tún múra mọ́ lẹ̀, o tún pamọ́ fún yẹ ilé àbí, o tún pamọ́ fún yẹ.
Ó parọ́ ni. Màmá, ọmọ yín 2 weeks ago, mo bá wí ní shop torí bí ò ṣe kí n wábi iṣẹ́ ló jẹ́ ń bá wí. Bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí kò jẹ́ kí n sọ̀rọ̀. Ó kì mí mọ́lẹ̀, gbogbo ọrùn ló ń dùn mí, gbogbo ara ló ń dùn mí. Mo ṣe wà, ó lù mí, ó lù mí jàtìjàtì, ó bẹ̀rẹ̀ sí ní kẹ̀ṣẹ́ bò mí. Ó tún mú gògán Ọlọ́run ni àwọn tó kù ẹ̀ ni ò jẹ́ kó ríbi pàgò mọ́ mi kó pa mí. Àwọn èèyàn gbé mi, wọ́n gbé mi lọ sí hospital, mo lò one week and a half. Ọmọ yìí kò pè ní ìjọkọ̀ àbí kò tiẹ̀ wá bẹ́ẹ̀ kó bẹ̀ mí pé ọ̀gá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú nǹkan tí mo ṣe. Ẹ̀yin náà pàápàá àgbàlagbà ní ẹ̀ yọjú.
Fúnṣọ́, ó yá, wojú mi báyìí kó o sọ fún mi pé irọ́ ni wọ́n pa mọ́ ẹ.
Bá lè tàn mí, ó tún lè tanra rẹ̀. Bó bá ti dúró nínú fọ́tò náà ló máa bára rẹ̀.
Ọ̀rọ̀ pa mọ́ mi. Ẹ ṣe máa mi ò ní kí n sọ pé irọ́ lè pa mọ́ mi, irọ́ lè pa mọ́ mi mà.
Ah, màmá ẹ̀ ló kọ ẹ nírọ́.
Màmá, ẹ rọmọ bí, ẹ rọmọ bí,
Ẹ̀yin lẹ ń kọ́ ọmọ yín nírọ́ àbí?
Ní
Ó yẹ ẹgbẹ́ ẹgbẹ́.
fi sílẹ̀ mọ́mọ́.
dùgbẹ̀dùgbò bí akèrègbè.
Má ṣe ra rẹ lélẹ̀ tí kún.
Ẹ kú iṣẹ́.
Ó ṣe wọn kọ mi.
Àfetílẹ̀ kókó bí àwọn erin o. Tá a bá wí títí tí tó lóhùn ò gbọ́.
Àǹtí Mọ́rìlì, irú àmàlà tẹ́ bá mi rò lọ́sàn-án àná yẹn, ó wù mí jẹ.
Nǹkan kékeré ni òun bí n bá ti fọṣọ tó ń sìn ń bọ̀ rò.
Ẹ ṣé. Thank you.
Kò máa tó pẹ́ o. Irun orí rẹ̀ yìí ti tí o. Bí n bá ti bẹ́ẹ̀ ro àmàlà tán, ń wọ́n abẹ́ ò ṣe. Ń bọ̀ di kọjú sọ́kọ Àdìsádé Adú.
Èmi náà ti ń rò pé mo fẹ́ tu tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ti dọ́dọ̀ woman tó ń bá mi dirun yẹn. Ó ní o, òun ò ráyè léni o.
Ọmọdé léhùn, ìgbà mélòó nìyẹn fi ń dirun?
Ẹ ṣé gan-an. Àǹtí Mọ́rìlì, ìtàn tẹ́ ń sọ fún mi ẹ̀ máa tí ì parí ẹ̀.
Lóòótọ́ ni, ìráyè parí rẹ̀ lánàá. Ìwọ náà mọ̀ pé gbogbo ìgbà ló lásìkò tiẹ̀, kò sáyè lánàá ni. Àmọ́ bó mo sọ́ dé lánàá gan.
Ibo lẹ sọ dé, ibo lẹ sọ. Ẹ̀hẹ́n, ẹ sọ wípé ìjàpá wá ní pé dandan òun gbọ́dọ̀ rẹ́yìn ọ̀kẹ́rẹ́.
Ò tòótọ́ ni, ìjàpá ní dandan gbọ́dọ̀ rẹ̀ yín ọ̀kẹ́rẹ́ nítorí ọ̀kẹ́rẹ́ gbàyàwó rẹ̀. Ó sì mọ̀ pé jàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Nínú ìjàpá fúnra rẹ̀, ó rò pé òun lòun gbọ́n jù. Ó sì mọ̀ pé ẹni bá rò pé òun gbọ́n nígbà míì ọgbọ́n ní pọ̀lọ́gbọ́n.
Ọgbọ́n ní pọ̀lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ àǹtí Mọ́rìlì, kí ló wá gbẹ̀yìn ìjàpá gangan?
Wo a máa sọ òun lọ́jọ́ mi, jẹ́ n súré fọṣọ kí n lọ bẹ̀rù àmàlà.
Àǹtí Mọ́rìlì, ẹ tún ti sọ́dọ̀jọ́ mi. Èwo ni kí n bá yín ṣe ń bẹ̀?
Tí ọmọ wò ń tiẹ̀ kí à ń fọ̀ tán sí kékeré lélẹ́yìí tí ń bẹ ńlẹ̀ yìí.
Ọmọ ẹni ìbájọ ni àbáyọ, ọmọ ẹni ìbájọ ni àbádúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fúnṣọ́ tán bá sọ pé béèyàn ṣe mọ̀rọ̀ pa tó ń lé ayé ló ṣe ń níláárí ni àbò ń lówó lọ́wọ́, ìwọ ló bá lówó lọ́wọ́ ju gbogbo àgbálá ayé yìí. Ọ̀gá ni ẹnu kápúrọ́ o, jọ torí Ọlọ́run jẹ́ ń bí ẹnì kankan. Ṣé ìwọ ò rántí mọ́ wípé tí rọ́bà lọ ní 20 ọdún, ààbọ̀ ìṣẹ́jú báyìí lóòótọ́ abá ni? Wàá kúrò nù lé ń bí, wàá gbowó mọ́tò lọ́wọ́ mi, wàá gbowó oúnjẹ Fúnṣọ́, wàá lóun lọ bí iṣẹ́, ó rẹ̀ ní débi iṣẹ́ yẹn, wàá máa gbérọ́ ńlá ńlá lé mi lọ́wọ́. Gbogbo ohun tó bá ṣe ló máa gbà o. Ṣé orí ńgbà tí mo wà nílé ìwé bá ṣe kàtó yìí náà, tíṣà mi kan wà tó máa sọ fún mi, á ní fúnra ẹ̀ fúnra ẹ̀ alápàtà Ìbàdàn, fúnra ẹ̀ fúnra ẹ̀ ní gbogbo ohun tó bá ṣe fúnra rẹ̀ ni, kò ń ṣe fẹ́mi. Fúnra ẹ̀ fúnra ẹ̀ ni o, èmi kọ́ ló ń ṣe fún. Ìwọ oníranù játijàti aláìní kan ṣe yìí, ó wá sọ èmi dẹni ìyá, ọsọ mi dòbí burúkú, wàá bọ́ta ní oníṣẹ́ nǹkan máa gbowó lọ́wọ́ mi, àbí bẹ́ẹ̀ kọ́, wàá gbádùn mi.
Màámi, màámi, ṣé bí mo máa ń sọ fún yín pé kẹ́yẹ́ máa believe anything táwọn tí mi bá sọ fún yín. Ẹ wo, ṣe ti rí wọn báyìí, ẹ máa fún wọn lówó, ẹ máa fún wọn ní gbogbo nǹkan, wọn ò ní lọ bí iṣẹ́, wọn tún ní ṣiṣẹ́ ilé. Ẹ wá sọ fún mi pé wọ́n ti change every time, ẹ máa ní wọ́n ti change o, wọn ò dẹ̀ ní.
Àbáyé ti bàjẹ́.
Kí ló fẹ́ ṣe?
Ó yá wèrè ni.
Kí ló fẹ́ ṣe?
Ṣé ó crazy ni? Ah, mọ́mí sọ̀rọ̀, ìwọ náà dá sí. How many talker? Wo tí bá fún ẹ ní upper court, 10 years wọ́n ṣì máa wo ni.
Wọn bí ìyá láyà bàbá ńlá bàbá ẹ̀dá kó dánrú ẹ̀ wò. Ìwọ ọmọ àlè játijàti yìí. Kí ni tó ń ṣe é ganan? O ò ní tìjú rárá, o ò ní tìjú, o ò ní rònú, o lórí kankan téèyàn ń rò. Wọ́n tún pa láàrú òsáré kó gbégbá pé ìwọ lóde yìí. Wọ́n ní kó kàwé ò kàwé, kó kọ́ṣẹ́ ò fojú sí iṣẹ́ ilé ò mọ̀ ṣe. Jọ́ torí Ọlọ́run ọkọ ló fẹ́ fẹ́rù wọ afọ́fun gbé mo oníranù aláìní tìjú òpònú yìí. Ṣé orí èpè kan ṣo tó kù lẹ́nu mi? Fúnṣọ́ tí ń bá ṣe fún ẹ, wàá máa bá yí lọ títí láéláé ni. Torí gbogbo ohun tó bá ṣe pátápátá ló máa gbà o. Ọmọ yẹn á ṣerú ẹ̀ fún ẹ, kì í ṣèpè.
Bó bá lè tàn mí, ó tún lè tanra rẹ̀.
Lára jẹ́ ká lọ. Tó bá bí ẹ̀dá fọwọ́.
Bó bá ti dúró nínú fọ́tò náà ló máa bára rẹ̀.
Ṣé yí mi ṣá? Ó ṣe yí mi ṣá? Èmi Bọ́lájí. Èmi Bọ́lájí wá fún bàkà mi mọ́lé.
Ó máa ń ro kọ̀ǹkó kọ̀ǹkó, ó mí dùgbẹ̀dùgbẹ̀ o.
Bọ́lájí tí ẹ ti bàjẹ́ o. Tí ẹ ti bàjẹ́, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ó obìnrin kó tó wá ṣe rárá. Èmi ewu.
Bí ìyá kèrègbè má ṣe ra rẹ̀ lélétí kún.
Bọ́lájí, ikú ti pa ẹ́, wà láìtàláì. Ikú ti pa ẹ́ gbàgbé. Tí bá mú ọmọ yìí.
Susan, Susan,
Ó èmi nìyẹn ọ̀rẹ́ mi.
ìjọ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú alpha bàbá nǹkan.
We are fine, a dúpẹ́ fọ́lọ́run ọba.
Ọlọ́run ṣeun. Ẹ wá, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. The only time tí máa ní likes lórí Instagram mi, tí n bá lo picture ẹ ni. Ah, mo máa wò pé ẹ dúró náà. Ìwọ nìkan kọ́ ni mo máa lo picture ẹ náà. Bẹ́ẹ̀ tí irọ́ ni mo máa ní ní likes o. Tí n bá ti lè lo tiẹ̀ báyìí. Ah! Débi pé máa kàn wà lórí contact mi, máa yẹn ní burúkú owó. Ah! Àwọn eléyìí. Ṣùgbọ́n nǹkan tó sọ, ó ní kí n jọ kí n bá òun get contact ẹ̀. Ah! Ó ní kó nǹkan tiẹ̀ wà pẹ̀lú ẹ lálẹ́ ọjọ́ kan. Either òun ṣe nǹkan o, òun ò ṣe nǹkan kan o. ₦2 million.
Ah, Susan, are you kidding me?
I'm serious.
You know I'm married.
Dúró ná. Ìgbà tó marry nǹkan.
Kí ni big deal tó wà nínú ẹ̀? Ṣé ká máa appreciate beauty ẹ̀ mọ́ ni?
Ẹ ṣé, thank you for the appreciation.
Kí ni problem ẹ gan-an? Kí ni ìṣòro ẹ? Kí ló dé gan-an? Mo dẹ̀ notice pé láti ìgbà tó ti fẹ́ bọ̀bọ̀ Kúnlé yìí, àti gbà yẹn ló ti change. Ọkùnrin kan kò jẹ́ nǹkan kan mọ́ lójú ẹ̀. Kí ló dé náà?
Because I don't have any reason to do that. Kunle has been nice, loving, caring, understanding, and he loves my job.
Why?
So I don't have any reason to do that.
Sorry, ìyàwó Kúnlé tó wà kẹrin. Dúró ná, ṣé o mọ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn? Ṣé o mọ ibi tó wà ń sìn sìn? Ẹ wà, kí ni problem ẹ?
Okay, Susan, can we change this topic like now?
I knew that is what you're going to say. I know, mo ti expect ẹ̀ náà. Nǹkan tó máa sọ nìyẹn, let's drop it, let's drop the topic. I know. Ẹ ó wà lára ń bẹ́ ẹ lọ. Máa lé gbogbo aláàánú káàkiri, ṣó ti gbọ́? A lè sọ nǹkan kan, ò ní fẹ́ gbọ́. Anyways, ó wà lára ẹ̀. Ó wà lára ẹ̀.
Lédè kan ṣá, Dúpẹ́ ló ní wọ́n ṣiṣẹ́ ìta mọ́.
Ah, òun ló ní má ṣiṣẹ́ ìta mọ́ o, pé kì í ṣáà máa dúró tòun nínú ilé ṣáá. Ó ní gbogbo iṣẹ́ ìta tí n fẹ́ lọ ṣe, wọ́n máa sanwó rẹ̀ fún mi.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Irọ́ ni o.
Mo nífẹ̀ẹ́ àǹtí Mọ́rílì gan. Tí n bá dẹ̀ rí wọn báyìí, àárò wọn máa ń sọ mí ni.
Ìyẹn ìwọ náà Dúpẹ́.
Èmi ni o. Àǹtí Mọ́rílì ò ṣèyàn téèyàn lè sá fún. Kò ṣe mí báyìí rí ìgbà àkọ́kọ́ náà rẹ̀.
Ìyá abẹ́rẹ́ Ọlọ́run báyìí bí àǹtí Mọ́rílì, ẹ wá má gbàgbé àwa o.
Àbí?
Ṣé rí ṣé mọ́tàn yìí lẹ́nu ṣe gbà tí ìrìn yín gan ara mi ò balẹ̀. Ṣé tọ̀rọ̀ sí títẹ́ mọ́ fún mi ni àbí tí mọ̀ràn tá a mọ́ gbára wa ẹ sá mọ́ ya òyìyàwó kọ́ yà lé o.
Ah ah, mi ò lè gbàgbé rẹ̀, Bọ́sẹ̀. Ah, nígbà tí ò sí nǹkan kan, ṣé bí ìwọ ló wà ń bẹ̀? Ìwọ ní igi lẹ́yìn ọgbà mi tí gbogbo nǹkan fi ń dún nígbà náà, ó sì ń bá mi wáṣẹ́, ní tí wàá gbàgbé rẹ̀, mi ò lè gbàgbé rẹ̀.
Mo ti ẹ̀ jẹ́rìí yín, mo jẹ́rìí yín, bó wà ní báyìí.
Mo mọ̀ dúpẹ́ fọ́lọ́run o, ọkàn mi balẹ̀, ìyìn ṣiṣẹ́ kiri, mo sì ń gbowó mi lásìkò.
Àbí ìyanu ó túbọ̀ ṣẹlẹ̀.
Àmín, àmín.
Àmì o, ẹ wò ó, ẹ jẹ́ á gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ìtọ́wò lẹ fẹ́ sọ fún wa lẹ́nu.
Àwọ̀ yín gan ti yàtọ̀.
Ẹ onítàn ó dé kí n máa sọ̀tàn yìí ṣáá ni.
Ẹ kú ilé o, mo dúpẹ́.
Ẹ ra ẹ káàbọ̀,
Ẹ káàbọ̀.
Sálàáfíà ni.
Adúpẹ́.
A dúpẹ́.
Fàájì lè wà rẹpẹtẹ. Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ṣé kí n gbóúnjẹ yín wá sí?
Ẹ sì máa ṣe náà, bó bá yá máa pè.
Ó dáa.
Àǹtí Mọ́rílì, mo ń bọ̀.
Tó o gbọ́ tán mọ́ ni.
Kò lè gbọ́ tàn mọ́ tí bàbá rẹ̀ ti dé.
Kò lè gbọ́ tán mọ́. Bá mi rẹ̀ ti dé lọ́ba tán.
Ìṣì. Ẹ bó wà ní báyìí?
Ẹ pẹ̀lẹ́. Ẹ dáadáa ní kú bẹ́nu abíní.
Àwọn kọ́sítọ́mà dédé wa ń.
You know I love you so much.
I know, but what about the lady that you told me you dated before?
Ó tún padà sẹ́yìn lélẹ́yìn náà. Ẹ bíbí, a ti sọ̀rọ̀ ìtẹ́lẹ̀. Mo sọ fún ẹ pé kò sí nǹkan kan tí mo fẹ́ fọmọ yẹn ṣe. Ṣé irú yẹn ni màá fẹ́ sínú ilé? Ọmọ táyì ni mo máa gbé sínú ilé tí màá ní pé mo níyàwó. Ẹni tó yẹ pé àìmọye nǹkan, àìmọye problems tó ti cause mi. Ìgbà mi wà gan tó yẹ pé nínú ilé, ó kàn máa fọ́ tẹlifíṣàn tó máa bẹ̀rẹ̀ sí ní fọ́mọ́lá nínú bí òun. Tàbí kó bẹ̀rẹ̀ sí ní fọ́gbọ́mọlẹ̀ tó máa fi gòlé gbogbo àwọn aráalé káàkiri. Ṣé irú yẹn ni máa pè pé mo fẹ́ yàwó sínú ilé? No, bó ṣe wà yẹn, mò ń wá nǹkan kékeré tó máa ṣe báyìí tí máa fi mu ní excuse máa lè lé dànù ni.
But ṣé wo mọ̀ tẹ́lẹ̀ kó tó date ẹ ni? O mọ̀ tẹ́lẹ̀ kó tó ask her out now.
Mo mọ̀ lóòótọ́ pé irú ìwà bẹ́ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Pé mi rò pé bóyá ó lè change ni. Gbogbo àti mo ti rí pé kò lè change, mo lè rọra fi sílẹ̀ pé kó máa bá ìwà ẹ̀ àti gbogbo bó ṣe ń ṣe láìwẹ̀ kó rọra máa bá yí.
I understand, mo understand, but Gbèrò, ṣé mo safe ṣá? Because I'm scared. Because I've heard a lot about the girl. And some people even call her Ewu. I don't really know. What is the meaning of Ewu?
Baby, listen. Sórí mo ti sọ fún ẹ pé kò lè há mẹ́. Fọkànbalẹ̀. Sórí àwọn tó ń pè léwu yẹn, ẹ ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ ewu. Àwọn yẹn ń tán ni. Sórí tó bá délẹ̀ tó tí wàhálà yẹn bá délẹ̀ tó bá lọ dáràn tàbí tó bá lọ fa wàhálà kan, àwọn tó ń pè léwu yẹn ló máa sá lọ. Kò sí nǹkan kan tó máa ṣe fún wọn. Fọkàn ẹ balẹ̀. Ṣùgbọ́n,
Ó sàn jẹ́bọ rírú.
baby, I love you so much.
Ó sàn jẹ́bọ rírú. Torí kò sẹ́ni tó gbọ́n tán, ṣóun ló mọ ní ṣègùn dífá ọ̀rọ̀ rún. Máa sára rẹ̀ lábẹ́tílẹ̀ kókó bí àwọ̀ erin. Ó sàn jẹ́bọ rírú. Ó sàn jẹ́bọ rírú.
Bàbá mi.
Ìgbọràn sàn jẹ́bọ rírú.
Kí lẹ tún rò? Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ ẹ̀ túraká mọ́. Orí ìrònú yìí ṣáá ni mo ti máa ń bá yín.
Tí bá dé béèrè lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀, ẹ ní kò sí nǹkan kan.
Mo dúpẹ́. N tí ń bẹ lọ́kàn mi ga tí ń da ọkàn mi rú, ṣùgbọ́n mi ò mọ bí màá ṣe sọ fún ẹ.
Ẹ mo bẹ́ẹ̀ ṣe mọ̀ sọ fún mi.
Ìdí náà tí mo fi ṣe ní ìṣòro ẹ̀kọ́ àwọn ọmọ ara.
Mo bàbá mi, ẹ̀yin àgbà náà lẹ pa lówe wípé ọ̀rọ̀ ṣáà kì í tóbi títí ká fọ̀bẹ bù. Ẹ sọ fún mi, èmi àti yín náà la jọ ń gbénu lé yìí.
Kí n sọ?
Bẹ́ẹ̀ ni. Ẹ ń já mi láyà.
Ṣé kí n sọ tọrọ fún ọ? Mi ì mọ bí ìfẹ́ Mọ́rílì ṣe wọ ọkàn mi, ó sàn da ọkàn mi rú ni. Bí n bá sùn báyìí, ó ní mo rí lójú ara. Bí n bá jókòó báyìí, ó ní. Bí n bá ń lọ lójú ọ̀nà, wọ́n sì gbójijì ẹ̀ wá bá mi báyìí. Kò wá yé mi bóyá ìtọ́jú tí ń tọ́jú èmi pẹ̀lú ẹ̀ ni o, mi ì mọ̀.
Bàbá mi, ẹ̀yin nífẹ̀ẹ́ àti Mọ́rílì. Èmi náà fẹ́ràn àti Mọ́rílì. Ó dẹ̀ wùn mí kẹ́ fi wọ́n ṣaya. Ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n ti sọ fún yín pé kẹ́ fẹ́yàwó báyìí, ẹ máa ní ẹ fẹ́yàwó, ẹ fẹ́yàwó. Ó dẹ̀ ti fẹ́ máa dìjà láàrin èmi àti yín, òun ni mo ṣe kúkú dákẹ́.
Lóòótọ́
Bọ́ ń sìn yìí tẹ́ ti sọ pé ẹ fẹ́ fẹ́ àti Mọ́rílì, ẹ fọkànbalẹ̀, a máa wá nǹkan ṣe sí i.
ó wà nǹkan ṣe sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ilé ọkọ ló wà?
No, wọn ò sí nílé ọkọ o. Àti Mọ́rílì finú wénú lọ́ba jẹ́wọ́.
Lọ́nà wo?
Ọ̀rẹ́ tímọ́tímọ́ wọn báyìí, òun ló gba ọkọ wọn. Látìgbà yẹn dẹ̀ làǹtí Mọ́rílì ti ń gbé nínú ìṣẹ́ àti ìyà. Inú ìṣẹ́ àti ìyà yẹn náà ló wà làǹtí Bọ́sẹ̀ fi mú wọn wá sí ìgbà kó wá máa bá wa ṣiṣẹ́.
Obìnrin.
Bàbá mi, ọkùnrin ni o.
Ó ti dà. Ṣé yóò wá fẹ́ mi? Torí bí ó bá fẹ́ mi, kò sí tí n lè fi ra mi ṣe o. Ìfẹ́ ẹ̀ ti wọ̀ mí lọ́kàn o.
Bàbá mi, àǹtí Mọ́rílì ò lè ṣe nǹkan kan fún yín. Wọ́n máa gbà láti fẹ́ yín tí bá ṣáà ti sọ nǹkan fún wọn. Ìyẹn má wọlé. Mo fi ń dá yín lójú. Bọ̀ ọ̀rọ̀ ìfẹ́ òjijì tó kọ̀ dé ló yà mí lẹ́nu.
Wọ́n máa fi mi ṣe yóò bá yàrá yà ẹ́.
Àìwò mi ń ṣe ẹ̀yẹ, ó ṣọ́ọ̀kì yín báyìí.
Fúnṣọ́, irú eléyìí la máa rí. Irú àjọ eléyìí tó dùn báyìí la máa rí.
Ìyá Fúnṣọ́, mo ṣe mọ́ta. Mo ní níbo ìyá Fúnṣọ́ lọ́tà èyí mo lè ní ṣá. Fàájì mo fẹ́ ṣe jọjọ alẹ́ ni. Wọ́n á sọ fáwọn tó wà ní tenant pé èyí tó bá gbé mi lọ máa fọ́ lójú ni. Máa lù bí kókú.
Àná wọn pa.
Ọ̀ọ̀.
Ọmọdé mi láìkẹ́ fún ni pé ó ní ọtí, wọn kì í ọtí ọmọ mi.
Ọtí òyìnbó wo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọtí ọtí náà ọtí. Wọ́n máa ń ọtí àwọn èèyàn.
Mi nírònú mi láyé mi tí mo wá ṣá mi ìrònú rí. Lẹ́yìn kí n jóúnjẹ ìyá Fúnṣọ́ tó bá wà available ni. Tí ó bá sọ oúnjẹ màá tún bọ́ sí gbòòrò. Àwọn tí bá tún fún mi lóúnjẹ màá tún bẹ̀ báwo ni ṣé gbogbo ẹ̀ ń lọ dáadáa o. N bá tún wá kúrò bẹ́ẹ̀ kí ṣe kí ni kí n bọ́ sọ̀rọ̀ gbèrò kó mi dáadáa káradá ṣáká kí wà all right. Ah, lẹ́yìn gbèrò ṣá ẹgbẹ́ tí bá kù ọ̀run re kọ́ máa lọ bí ìrànyà wọn.
Gbé eré yẹn gangan náà ni wàhálà wà lórí ẹ̀.
Kí ló ṣe bóun ló?
Ó yẹ kí n sọ àwọn kan fún ẹ sìn, bọ́ tí n bá ti sọ̀rọ̀ fún ẹ sìn, ó máa tiẹ̀ máa jàǹtọ̀, ó ti lè sọ̀rọ̀ jù, á tiẹ̀ máa yan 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 yan, ó máa ń jábọ̀ sáìsì, ó ti máa ń sọ̀rọ̀ jù. Àwọn kan wà tẹ́ kí n sọ fún ẹ, ṣùgbọ́n tí n bá sọ fún ẹ sìn ò láṣìírí.
O yẹ́ lèmi ò fẹ́ o, yẹ́ lèmi ò fẹ́ rárá. Tó bá bá mi sọ̀rọ̀ sọ fún mi pé àṣírí lélẹ́yìí, màá bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ láṣìírí. Inú lọ̀rọ̀ wà. Àwọn tó bá bá mi sọ̀rọ̀ tó sọ pé àṣírí ni, ẹni tó bá mo lè bá sọ̀rọ̀ tó bá kò bá anybody lè sọ kò yé ẹ.
Èmi ti ẹni pé wàá fọ̀rọ̀ síkùn bí àgbà àdẹmọ bí olóògbò.
Máa dẹ́bọ́ bí ológun kò yé ẹ.
Òkè ọ̀rọ̀ ni ẹ̀ ń sìn sórí eléyìí tá a fẹ́ sọ ń sìn, àṣírí ni o.
Ó dáa.
Àṣírí ni o.
Noted, noted, noted.
Òkè òkè. Lórí bàbá Gbénró yẹn, bàbá Gbénró yẹn, ó ti ń tu fáwọn ọmọ kan kùkùkù.
Irú ọ̀rọ̀ wo ló sọ yẹn? Gbèrò.
Gbénró.
Ìyá bá yẹ òní lè ṣe. Ìyá tó bí bàbá bàbá bá òní lè ṣe. Kò ní lè ṣe gbèrò gbèrò ò lè. Gbèrò ò ní nǹkan kan lọ́wọ́. Àwọn là ń bọ́ṣẹ́ sí lọ́rùn bó ṣe wà yẹn. Kò yẹ kò ní pákéjì gbàgbé gbèrò. Púpù báwo? Nǹkan tó ti tó èmi gan jẹ. Ìyá ò tó bẹ́ẹ̀.
Ó yá, tó bá rí bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Gbàgbé ṣá, gbèrò ní lè ṣe bẹ́ẹ̀.
Kò ní lè ṣe bẹ́ẹ̀.
Kò ní rìn nígboro Èkó yìí.
Ó yá, Gbénró.
Àdúgbò Èkó ní rìn.
Òkè òkè òkè.
Gbèrò ìyẹn báwo? Kò ní 1,000 lọ́wọ́, àwọn là ń kówó fún un.
Ó yá, aṣọ fẹ́ gbọ́n sìn. Gbénró ti ń tu sáwọn ọmọ kan, ó ti ń fi sáwọn ọmọ kan, ọmọ òṣì kan, ọmọ àṣẹ kan tẹ́ pé kò sí nǹkan fún ọmọ olóòrùn, tẹ́ pé kò pátá ẹ̀gbọ́n tẹ̀ máa ń rùn ni. Kò sí nǹkan fún ọmọ yẹn, mo dẹ̀ mọ ọgbẹ́ bí ti ọmọ yẹn. Ó ti ń tu sí fún ọmọ yẹn àti ó ti ń tu sí kùkùkù.
Ah! Púpù tí ò tó mi gbèrò.
Kùkùkù.
Ó dáa, Ó ti láṣìírí ni mo fi lẹ̀ ṣàṣírí. Àwọn dúró o. Àwọn tó ń sọ mẹ́lẹ̀ tó ń sọ yìí, ọmọ mi tó ń gbé ṣá. Ọmọ ilẹ̀ yẹ ọmọ ilé ẹ̀.
Ọmọ àṣẹ tí mo mọ ibi tó ti ń wọlé tó ti ń jáde, tí mo mọ gbogbo up and down, in and out ẹ̀.
Ó dáa, ó dáa, ó dáa.
Mo mọ everything everything.
Ó dáa, ó dáa, ó dáa. Mo fi gbogbo ẹ̀ lẹ̀, kò sí problem.
Àṣírí àṣírí.
Àṣírí ni màá gbé sára.
Bó bá rẹni bá ẹ sọ,
Kò sí problem, fẹ́ fọ̀rọ̀ ẹ̀ mọ́ sí. Màá fọ̀rọ̀ ẹ̀ mọ́ sí, má worry.
Ọ máa ń ṣe level kan, cheers
jọ̀wọ́ gbọ́.
Èmi á fọ̀rọ̀ ẹ̀ mọ́ sí.
cheers cheers cheers.
Gbé èrò ṣe àṣì àṣì.
Mo ní bó bá rẹni gbà ẹ́ níyànjú ọ̀rọ̀ o, jọ̀wọ́ máa gbọ́.
Ó ṣí ọ̀rẹ́ mi, aláṣìírí mi.
Bó bá rẹni ta ẹ́ lólobó ń sẹ́, mo ní kó jọ̀wọ́ kó gbọ́.
Ẹ́ tó bá wọ mọ́tò yẹn kó máa pa ẹ̀ ní. Ìwọ, àṣewọ̀ ni. Ó ti rí mi ṣá.
Torí kò sẹ́ni.
Erin ló dúró tì ẹ yìí lé mi ṣá. Ikú máa pa ẹ̀ ní.
Madam, who are you? I don't know you. I don't know you.
You don't know me.
Yes.
Ó dáa, ṣé kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bàbá introduce ara mi sí ẹ. Èmi náà pè ní fún iṣẹ́ ewu ìyàwó Gbèrò. Ikú ti pa ẹ́ lẹ́ni o. Torí láìsí ikú èmi, ó bá mi du ọkọ, máa lù ẹ̀ pa lẹ́ni ṣá.
Hello, Gbero. Your ex-girlfriend is here. And I'm scared.
Èmi ni wọ́n pè ní ẹ́ kò ní dáa fún ẹ. Ọlọ́fi ẹ̀ síwájú orúkọ tèmi. Èmi ní ex girlfriend, ikú ti pa ẹ́ lẹ́ni.
But madam, mo rò pé mi àti yín jọ ní problem now. Ẹ̀yin àti Gbero lẹ jọ ní issue now. Kò sí ètò kọ́ mi. Just give me my phone, let me go.
Bàbá àti ìyá ẹ wọn ò lè gba fóònù lọ́wọ́ mi, àwọn lè tà sí ìwọ. Ikú ti pa ẹ́. Ìwọ dúró dè mí. Ìwọ.
Ọmọ ọ̀tá tó ń pè é lóúnjẹ mú tí fún ẹ fóònù yẹn.
Ẹ́ èmi ọmọ ọ̀ta.
Let me just give the phone and.
Èmi ọmọ ọ̀ta. Èmi ọmọ ọ̀ta.
Mo dúpẹ́. Gbogbo ohun tó wí pátápátá ló yé mi. Àmọ́ mo fẹ́ kí tèmi náà yé ẹ o. Bí n bá fẹ́ bàbá rẹ̀ báyìí, kí ló fẹ́ káyé máa wí? Wọ́n máa ní mo ti lé ọkọ kan bọ́ sí kejì.
Nǹkan tó bá wọ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ṣebí kò ń ṣe pé ẹ kúrò nílé ọkọ yín, ọkọ yín ló fi yín lẹ̀ tó lọ fẹ́ lómi. Nígbà tẹ́bi ń pa yín, tẹ́ ẹ̀rọ oúnjẹ jẹ, tẹ́ ẹ̀rọ aṣọ wọ̀, tẹ́ ẹ̀ ń wá kìsà, èwo nínú wọn ló mú wá fún yín pé kẹ́ ẹ fi jẹun àbí tó mú wá fún yín kẹ́ ẹ fi raṣọ? Mo ti ṣèlérí fún bàbá mi pé màá bá yín sọ̀rọ̀ wípé ó dẹ̀ dá mi lójú pé màá dáhùn. Àǹtí Mọ́rílè, mo wá ń ṣe ìlérí fún yín wípé tí ẹ bá fẹ́ bàbá mi, ẹ ní kábàámọ̀. Ẹ jọ̀ọ́ ẹ wọ́lá tèmi. Àti pé ẹ máa ń sọ fún mi pé ẹ máa ṣe bí ìyá fún mi. Tẹ́ ẹ bá wá fẹ́ bàbá mi, báwo lẹ ṣe máa ṣe bí ìyá?
Ó dáa, mo dúpẹ́. Mo ti gbọ́. Ń fẹ́ bàbá rẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣé gan-an.
Tọ́pẹ́.
Kárí, agbára Ọlọ́run kò sì ní kábàámọ̀ màmá.
Àmín.
Àbúrò ní ìṣẹ̀lẹ̀ ṣe.
Àmín.
Máa tọ́jú ẹ̀, máa dé gbádùn ẹ̀. Máa gbádùn mi dáadáa, ó sì gbọ́. Kárí,
Bàbá mi.
kárí, ẹ̀ sọ rere.
Èmi ò rí ẹ pé.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdùnnú òbí ni kí ọmọ rẹ̀ ó fẹ́yàwó. Tó bá wá fẹ́yàwó, kíyàwó òun bímọ lójú ayé òbí òun. Ọ̀pọ̀lọpọ̀ ọrùn yín tí ṣiṣẹ́ irú tí iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, ẹlòmíà ní òun fẹ́ lọ́kọ, ìmí ìtọ́ bá tún lọ́kọ á lòun ò fẹ́ bímọ. Ṣùgbọ́n lọ́wọ́n wá ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ó wá fi ẹwà kún ayé ọmọ mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Kúnlé ròyìn ẹ̀ fún mi o, ó ròyìn fún mi ilẹ̀kùn ọkọ mi, Ọlọ́wọ́ bá ń sọ láyọ̀.
Àmín, àmín.
Kúnlé, you wouldn't cease to amaze me. Ẹ wo màmá, ẹ má dá Kúnlé lóhùn. Òye yín. Kúnlé náà bẹ ṣe ń wò yìí, ó yàtọ̀ nínú ọkùnrin. Ó dẹ̀ ti ṣe a lot of things fún mi ní ìgbésí ayé mi. Láti ìgbà tí mo ti mọ Kúnlé ní ayé mi ni ó ti nífẹ̀ẹ́ mi. Kò dẹ̀ tí ì fi ọjọ́ kan báyìí fìyà ìfẹ́ jẹ mí rí.
A jẹ́ pé bó ti á rí òun, èṣù bí èèyàn, èèyàn bí èṣù, Ọlọ́run ní jẹ́ ó ráyè láàárín yẹn.
Àmín, àmín, àmín.
Ẹ bàrà yín kalẹ̀.
Àmín, àmín.
Ẹ̀yin náà wá jẹun wa pẹ́pẹ́pẹ́.
Àmín o, mo dúpẹ́ ọkọ mi.
Ẹ jẹ́ kí n wọlé kí n bá yín wá nǹkan tí màá fi panu.
No, no, you won't do that. Náà ò lè lọ ṣe yẹn náà.
Kò rí bí o pa màmí máa sort wọn out fún ara mi. Àwọn ṣàgbọ́n nǹkan tí doctor sọ. Baby, you are pregnant. Doctor said you shouldn't stress yourself anymore. So kí ló fẹ́ máa lọ dààmú fún? Don't worry, ó mọ tí màá ṣe. A máa get ọmọ ọ̀dọ̀. Yes, house help ń bí tí wọ́n máa ràn ẹ́ lọ́wọ́ fún àwọn kọ̀ọ̀kan yẹn.
No, mi ò fẹ́ mọ̀dọ̀.
Mo mọ̀ pé
Èmi àti ìwọ nìkan la máa jọ gbé nílé.
house help obìnrin.
Ẹ má lọ́ra yín lọ́fun. Ntọ́ bá lóun fẹ́ ni ọba fẹ́. Ó lóun ọ̀fọ́ ọmọ ọ̀dọ̀.
Àlọ́ ẹ́
Ó lóun ọ̀fọ́ ọmọ ọ̀dọ̀ fílẹ̀.
Ìyá Kúnlé.
Ọkọ mi. Àbúrò ẹ̀ ń kọ́.
Ṣé kí n má tọ́ yín? Mi ò fi ọjọ́ kan regret rí láyé wípé mo fẹ́ arábìnrin. Kò sí nǹkan tí mo fẹ́ tí o kì í ṣe fún mi. Ìfọkànbalẹ̀ gbà lọ́rọ̀ ẹ jẹ́ fún mi Ọlọ́run.
Ṣe èso tọrọ fọ? Àdúrà mi lọ́gbà lórí rẹ o. Torí mo ti sọ pé gbogbo ìgbàkigbà tó bá fẹ́ yàwó, ìyàwó tiẹ̀ ní kọ́lọ̀ wọn bá ń fún ọ. Àdúrà mi sì gbà. Ọ
Àbúrò mi ti lọ fún interview kan. Ẹ já máa retí èsì ayọ̀. Ìyàwó yín náà ló lójúwèé ibẹ̀ fún.
lójúwe bẹ̀ fún ẹgbà ẹ̀rí nǹkan báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti mú bí ọmọ ìyá rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó jẹ́ ọba nǹkan lẹ́ o.
Àbí? Yes, ma.
Tí mo fẹ́ lọ Ọlọ́run ṣe fún mi.
Ẹ ṣe gan. Ẹ màmí, ẹ pẹ̀lẹ́. Ìgbà wo lẹ ń lọ?
Ìfẹ́, kí ló happen now? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ewu ti wà, ewu ti wà.
Ah ah. Kí ló happen?
Mo ní láti mú ẹ wá bí ogun mọ́ sí máa gbógun wọn táwọn àfà ń bẹ̀ ẹ ni. Ewu ti wà láyé o. Tí mo ṣe ń bọ̀ ọ́n tó ṣe pé mo tiẹ̀ ń ṣe tèmi lọ ní gbogbo ọ̀sán yìí.
Ewu báwo?
Mo tiẹ̀ rí bọ̀bọ̀ gbèrò yẹn níbi ṣọ́ọ̀bù ọ̀gá ẹ̀. Ọmọ mi kọ́kọ́ rò pé bí agbèrò fẹ́ bọ̀ ọ̀gá ẹ̀ wí ọ́n tó lẹ́bù tó ṣẹlẹ̀. Mo tiẹ̀ rí pé wọ́n tiẹ̀ lọ ń fò ní pé ó yá o ti pààyàn o. Wọ́n dẹ̀ mọ́ ń bọ́ bọ̀ lẹ́yìn tí wọ́n máa pa ẹ̀ nì.
Èmi ewu. Ah! Ọṣẹ ti yí mi ṣá. Mistake gan ni Gbèrò ṣe bó ṣe wà yẹn. Ó mọ̀ pé gbogbo time tí gbogbo kíní yẹn ṣẹlẹ̀ báyìí, tèmi máa lọ sọ́dọ̀ Gbèrò, máa ń purọ́ fún pé ọ̀gá mi o ti travel, mo ṣe ráyè wá sọ́dọ̀ ti tiẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́ mi ló máa wá sáré wá gbé mi nìyẹn.
Ewu ìwọ gan fọ́nbù pé kò pọ̀ mọ́ ẹ̀ lẹ́ẹ̀nà. Pé kò pọ̀ mọ́ ẹ̀ lẹ́ẹ̀ni.
Wo ọmọ, fi gbogbo ọ̀rọ̀ yẹn sílẹ̀. Báwo la ṣe fẹ́ ṣe ń sìn? Ìyá Fúnṣọ́ wà nílé, ẹrù mi wà nílé, kí la fẹ́ ṣe báyìí?
Ìwéré lẹ̀ màmá Fúnṣọ́ ti dàgbà tó bá ti mú ìyá Fúnṣọ́ ti wọ gbàgbàlagbà ní bó ti máa tó kú ó máa filẹ̀ ìwọ sì kò yẹ kájọ máa já.
Mọ̀já ajá.
Ogun àgbọ́ tẹ́lẹ̀ kò yẹ kó parọ́ tó bá gbọ́n. Ogun àgbọ́ tẹ́lẹ̀ ẹ yẹ kó parọ́ tó bá gbọ́n. Ìbùkún ni ìfọmọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi.
Kíyèsára.
Ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n máa lọ lé.
Ìbùkún ni tó fọgbọ́n ṣe.
Ọ̀sẹ̀ kejì rèé tẹ̀ tí tì mí wọ́n lẹ́bi lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé oúnjẹ ọmọ tó yẹ kí n máa jẹ ní tí mò ń jẹ?
Kómi má
Ah, Fúnṣọ́, Fúnṣọ́, ó dẹ̀ fi tiẹ̀ kó bá mi.
torí odò tó dákẹ́
Ó wá fi mí pamọ́ sínú àtìmọ́lé tọ́lọ́run ò fi mí sí. Ọlọ́run, ta ni mo ṣẹ̀? Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣàánú mi, ara mi ò yá. Ẹ má jẹ́ n kú síbí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mò ń bẹ̀ yín ni.
Màmá, kò sóhun tí a lè ṣe o. Kò wu àwa náà ká tìyìn mọ́lé bá ṣe tìyìn mọ́lé. Tí a bá ṣe nǹkan tí a ṣe fún yín, a ò lè rí Fúnṣọ́. Ṣé bẹ́ẹ̀ mọ̀ kó ti sá lọ? Àbí ẹ̀ mọ̀ kó ti sá lọ ni? Ẹ̀sùn tí a lè fi kàn yín, ẹ̀sùn apànìyàn ni, ẹ̀sùn ńlá ni, kò kí ń ṣe ẹ̀sùn kékeré rárá, màmá.
Mò ń bẹ̀ yín ni. Mo fọlọ́run ọba bẹ̀ yín. Ẹ ní jìyà ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ mọ́wọ́ tẹ́ ẹ mẹ́sẹ̀. Ẹ tú mi lẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo bí Fúnṣọ́ ni? Ẹ̀ṣẹ̀ ni pé mo bímọ ni? Ṣé bára tá à ń gbàdúrà tá a bá wáyé náà ni pé ká bímọ? Ṣé mo wá mọ̀ pé ó máa yà ń tó yà ìmọ̀ mi lọ́wọ́ ìṣọ́ ẹ̀ níṣẹ́? Mo dẹ̀ gbìyànjú owó gẹ́gẹ́ bí àbíyamọ. Mo gbìyànjú, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Màmá, kò sóhun tí a lè ṣe. Mo rí pé ẹ jẹ́ àgbàlagbà ni mo ṣe gbà yín láàyè pé kẹ́ ẹ wọlé. Tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, màá ní pé kẹ́ ẹ ṣì wà nínú àtìmọ́lé tí ẹ wà ní. Tẹ́ bá lè provide ọmọ yín, kò sí wàhálà.
Níbi tẹ́ tì mí mọ́ mi rí
Ẹ jẹ́ ká kíyè
Officer Dada, please come and take her away.
mi lè rí. Ah, mo mà dáràn o.
ìlú ẹ̀ ó láronú.
Níbi ẹ ṣàánú mi, ẹ̀yin náà dàgbà.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Síbi la fẹ́ wá Fúnṣọ́ sí báyìí?
Mi ò mọ̀ náà.
Kí ló mí kó mọ̀ pé ibo la fẹ́ wá sí?
Àbúkú bá mo yẹ mọ̀, mi mọ̀.
Ṣé kó bọ̀rọ̀ èso ń lọ ó ti dọ̀ṣẹ́ báyìí? Ṣé kó ti dọ̀ṣẹ́ tán báyìí?
Ó ṣe bí ti báwo.
Ó dáa, Sọ̀rọ̀ ìyá Fúnṣọ́ ló ń fìyà jẹ bóyá ìwà yẹn sìn. Tó bá yẹ pé ìyá yẹn ti fẹ́ kú, ta ni next person tó máa wò?
Ìwọ ní number two náà, ìwọ náà máa mú náà.
Èmi number two. Èmi ló máa mú. Ọ̀ ní mú wa bí.
Tó bá ọ̀nà ìfẹ́ mi.
Tó bá tún rí mi kó pa mí. Ṣebí mi mò ń béèrè, mò ń wò pé ká wa. Tó bá rí mi kó pa mí, Ọlọ́run bá ń gbọ́. Mi ò mọ rí, mo mọ̀ yẹ́ ẹ̀ rí o, bóyá wà mí mọ̀ yẹ́ ẹ̀ rí. Tó bá tún rí mi kó pa mí.
Aláyé wá ń bíjọ.
Later, later.
Ẹ wo nǹkan tí ẹ kọ́, ẹ tí ẹ lè ṣe dáadáa, rubbish. Ẹ kàn mú gbogbo pákó ẹ jù sílẹ̀ bí báyìí. Yẹ̀pẹ̀ halfway. This is not nice. Ẹ wo gbogbo block tẹ ṣe sílẹ̀, òjò ti pa. Ẹ kò ṣe block sílẹ̀, tójò bá rọ̀ ó máa pa. Díẹ̀díẹ̀ á kàn máa melt ni. Òun lè tí lè máa tún sọ pé fẹ́ fi lọ ṣe kinní nsìn.
Ẹ ló sà, ẹ ló sà. Ẹ mo rí gẹ̀ẹ́ Fúnṣọ́ apààyàn yẹn ni sà. Bẹ́ẹ̀ ni l'Ábùjá ń bì. Irọ́ o, báwo mi ṣe ní dámọ̀? Ẹ tún jẹ́ pé pàtí mo wà lẹ́kọ̀ọ́ kò dáràn rárá tó ti mú wá sí station wa á tó ẹ̀mẹ́wàá. Mo mọ̀, mo fújú ara mi rí báyìí. Ó dàbí pé ó ti gbowó lọ́wọ́ èèyàn kan, ó wá ń bẹ́ ni ẹ supervise site kan l'Ábùjá ń bì ni. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Èmi rò pé màá pa àwọn boys, èmi á dúró síbí so tó máa fi wá arrest ẹ̀, màá máa tẹ̀lé, màá máa mọ movement ẹ̀, kí èso bá tẹ̀ fẹ́ kúrò mí, màá lè mọ bí tó ń lọ next. Okay sir. Okay.
Ṣé o mọ̀ pé ẹgbàá ni Samuel kó lọ sá mọ́ ọlọ́pàá lọ́wọ́? Ah, ah, ìwọ tó fine báyìí, jẹ́wọ́ fún mi. Nǹkan tí n bá ti ń béèrè lọ́wọ́ ẹ̀, òun ni kò dá mi lóhùn. Jọ, ṣé nítorí pé Táíwò ó fẹ́ gbèrò ló ṣe pa, àbí nǹkan míì wà ń bẹ̀ tó ṣókùnkùn sáwọ́ ọlọ́pàá?
Táíwò, mi ò tí ì pàdé irú orúkọ yẹn rí nílé ayé mi. Mi ì mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Wo mi dáadáa, àwọn obìnrin mo ti mọ̀ nǹkan tó bá ti jẹ́ ọkùnrin obìnrin à ń gbọ́kọ ara wa yẹn, ó máa ń ká wa lára. Èmi gan, wò mí dáadáa, ó ti ṣe eré èrè o, mo dẹ̀ jẹ́wọ́, wọ́n fi mí sílẹ̀. Jẹ́wọ́ fẹ́mi, obìnrin jọ ni wá, máa mọ̀ bí mo yẹn máa ṣe tá máa fi ẹ́ sílẹ̀. Torí pé kò tó dọ́dọ̀ Táíwò ló ti pé gbèrò o, kò tó pa báyìí ló ti kọlẹ̀ bó kí gbèrò tó débẹ̀, ó ti sá lọ, wọn ò rí ẹ mọ́, ó ti sá lọ.
Ọ̀gá ọlọ́pàá, look at my face. Mi ì jẹ́rú ìyà yìí rí látijọ́ tí mo ti délé ayé. If I knew anything about it, I would have said it. Mi ì mọ nǹkan kan pa ẹ́.
Ọ̀gá, wọ́n máa rò pé à ń bá wọn ṣeré ni o.
Mò ń bá ẹ sọ̀rọ̀ obìnrin sóbìnrin, ò dáhùn. Look at me, ẹ mú lọ sí torture room. Ẹ tọ́jú ẹ dáadáa, ẹ mú lọ síta, ẹ kojú èso fún 3 hours, ó máa jẹ́wọ́.
Yes, ma'am.
Nonsense.
Oya, oya, stand up.
I don't know anything about it.
Stand up. Stand up.
Anything about it.
Oya, oya, oya.
Please, I am very sorry. Just try to understand me. Ewa, she's my wife. She can never do what you accused her of doing. Ẹni tí ò lè padìyẹ ló máa ń sọ pé òun fẹ́ pààyàn. Ó máa ń sá fún eṣinṣin nínú ilé ni. Ní kí ni Ẹwà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi ṣe wádìí nǹkan tẹ́ ẹ sọ yìí dáadáa. I think there is mix up somewhere.
Wípé àwọn ọlọ́pàá mọ̀ nǹkan tá à ń ṣe, àbí?
Why will I say that? Ta lè ní láti sọ yẹn? Mi ì lè ever sọ yẹn, bọ̀kọ́ tí mò ń try láti sọ fún yín ni pé kẹ́ ẹ ṣe wádìí nǹkan tẹ́ ẹ ń sọ̀rọ̀ pa ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́ náà.
Èèyàn pààyàn ní Èkó, ó sá wá sàbújá. Ẹ dẹ̀ ní kò mọ̀ nǹkan pa ẹ̀. Wáyà tó ń sá kiri, kí ló mú tó ń sá kiri?
Ibi tí problem wà nìyẹn. Torí tí ìyàwó mi ti kúrò ní Àbújá lọ sékòó, ó ti pẹ́. Kí ló ń lọ ṣe ń bẹ nígbà tí mi ọkọ ẹ̀ wà ń bí? Ó tí mò ń sọ nìyẹn.
As a matter of fact, bí case ṣe wà wáyé, kò sí nǹkan tí any one of us can do about it. Ẹni tí ìyàwó yín pa, ọmọ èèyàn ńlá ni. As a matter of fact, bàbá ẹ̀ wà ní State House ní Abuja. Wọ́n mọ̀ mọ̀ gbé case yẹn from Lagos back to Abuja kí ba lè handle ẹ̀. So kò sí nǹkan tí mo lè sọ nípa ọ̀rẹ́ yìí. Ẹ sọ fún kó jẹ́wọ́, bóyá yẹn tún máa help ẹ díẹ̀.
Ẹ̀mí pé kò sí solution kankan báyìí.
The only solution is that bóyá kẹ́ wá lọ́ọ̀yà tí ó kójú òṣùwọ̀n tó lè bá díjì ẹ̀, kò sí ẹ̀wọ̀n gbére. As you know, ẹni tó bá pa
Pípa lọ́pàá. So I'm sorry. There's nothing anyone can do. I'm sorry. Okay. I'm sorry.
Sweetheart, mi ò mọ nǹkan kan nípa ẹ̀. Don't you trust me anymore?
Why won't I trust you? But as it is now, I don't understand what is going on. It's as if this case is getting out of hand. I've tried all I could, and even your mom tries too. Gbogbo ìgbìyànjú wa pápátá kò sí tó wà òkè nínú ẹ̀. Kò sí tó wà òkè nínú ẹ̀. Mi ò understand nǹkan tó ṣẹlẹ̀. I don't understand. But you know what? I am here with you. Relax. A máa wo nǹkan tá a máa ṣe lọ. Please.
Ọkọ mi, mo ti gbà ká mú. Ìsídà kò pa mí, àbí kó rán mi lẹ́wọ̀n gbére.
Tí wọ́n bá ti pẹ́ bóyá kó pa èmi náà pẹ̀lú ẹ̀gbà. Because irú ọ̀rọ̀ wo ló sọ yìí? Baby, you will not die. Nothing will happen to you. Anything tó bá máa ṣe kó ṣe mí náà. I will be there. I will be there for you títí ẹ̀mí máa fi bọ́ lẹ́nu mi, please.
Thank you, darling. I love you so much.
Kíyèsí, kíyèsí o.
Time up.
Ẹ jẹ́ ká kíyè sára wa. Torí à ń pọ̀rọ̀ yìí lówẹ̀, ó láronú. Torí à ń pọ̀rọ̀ yìí lówẹ̀, ó láronú. Mo ní à ń pọ̀rọ̀ yìí lówẹ̀, ó yẹ, ó láronú. Ẹ jẹ́ ká kíyè sára kómi má bà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ jẹ́ ká kíyè sára kómi má bà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, mi mọ ibi tójú ẹ wà o. Bẹ́ẹ̀ mi mẹ́ni tí mo ṣẹ̀ tó fẹ́ fọmọ dá mi lóró. Mo kìlọ̀ fún Fúnṣọ́ títí títí. Mo pè ní bàbá, mo pè ní kọ̀kọ̀. Ọmọ mi ò gbọ́ sí mi lẹ́nu o. Ó lẹ́nu mi ń rùn. Òun ló délẹ̀ yìí o. Ó ti délẹ̀ o. Mi mọ tí mo fẹ́ ṣe. Mi mẹ́ni mo fẹ́ lọ kó tèmi bá.
Ẹ wò, ẹ wò.
Lójú ayé mi, wọ́n á pa mí lọ́mọ.
Ọlọ́run ò ní jẹ́.
Wọ́n náà máa pa mí.
Ah!
Wọ́n sọ fún mi, wọ́n náà máa pa mí o. Wọ́n á pọ̀ ọmọ mi.
Ah!
Wọ́n lẹ́ni tó bá ti ṣe tó ṣe jọ torí Ọlọ́run. Kí ni nǹkan tá a bá lọ tá a bá bọ̀ lórí ọ̀rọ̀ ọkùnrin lásán lásán tó fi di pa lọ ń pààyàn ṣe bí tẹ́kùnrin kan ò bá fẹ́ ni?
Bí?
Èmi àtúnfẹ́ yìí. Àfi sùúrù o.
Ah!
Àìgbà tí Fúnṣọ́ fi tiẹ̀ kó bá mi tó kó bá mi pátápátá, ẹ̀ ṣàánú mi.
Ẹ wò, ẹ wò, ju gbogbo ẹ lọ. Ó yẹ kẹ́ máa dunnú pé wọ́n fi yín sílẹ̀ láti mọ̀lé ni. Ẹ wá ń sọ̀rọ̀ pé Fúnṣọ́ sá lọ. Ṣe bẹ́ni táwọn ọlọ́pàá bá rí ló ń bá ṣẹjọ́. Ṣóyè yín, ẹ jẹ́ ká máa dúpẹ́ pé wọ́n tiẹ̀ ti fi yín sílẹ̀. A máa yanjú ti Fúnṣọ́ tó bá yá. Ẹ máa dúpẹ́, yé ronú mọ́.
Àṣé ò tiẹ̀ gbọ́?
Pé kí ni?
Wọ́n ti rí Fúnṣọ́.
Hey!
Ìgbà tán mú ló jẹ́ kán Fèmí sílẹ̀. Àwọn ọlọ́pàá bí dẹ̀ sọ fún mi pé wọ́n ti transfer kéèsì lọ sàbújá lọ́dọ̀ àwọn ọlọ́pàá àgbà pátápátá.
Hey!
Tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n náà máa pa mí.
Ẹ́
Wọ́n náà máa pa mí.
ó ti di pé oníṣẹ́ ìyanu lọ́lọ́run báyìí. Nǹkan tó kù fún wa báyìí pé ká máa bẹ Ọlọ́run báyìí pé kí ìyanu ṣẹlẹ̀ ni. Kí ìyanu tètè wá ṣẹlẹ̀. Mi ò mọ̀ pọ́tù ti mú Fúnṣọ́. Ah! Ẹ wò, ẹ má sunkún mọ́. Ọlọ́run máa ṣe ìyanu láìpẹ́ láì jìnnà. Ọlọ́run máa ṣe ìyanu. Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, sísá mi, ẹ má sunkún mọ́. Ẹ wò ó. Ah!
Mami, àlá tí mo sọ fún yín bà mí lẹ́rù gan-an ni o. Ó bà mí lẹ́rù gan-an ni o.
Mo ti wá wò sọ́tún sósì pé ṣébi tí ọ̀rọ̀ ẹwà fẹ́ já sí rèé ni. Ẹ̀yin fún ara yín mọ̀ pé àlá mi máa ń ṣẹ. Òun lẹ̀rú ṣe ń bà mí ni mo ṣe pè yín.
Ọkọ mi, aláburúkú ò ní ṣẹlẹ̀ yín lórí. Ẹ̀sùn tí wọ́n fi kan ọmọ yìí kò lè ṣe é, kì í sọ ọmọ tó lè ṣerú ẹ̀, kì í sọ ọmọ tó lè ṣerú rẹ̀, ṣùgbọ́n kálàbọ̀rùn tó dẹ́wù á wà nǹkan ṣe sí i. So o ti gbọ́?
I mean, I love Ẹwà too much. Mi ò fẹ́ kí nǹkan kan ṣe Ẹwà.
Má fi nǹkan kan mọ́, nǹkan kan ò ní ṣe é. Amọ̀rìn kábàárìn lórí ẹni tó ti gbọ́. Kò tẹ́mi náà lọ́rùn, wọ́n bẹ lọ́ọ̀ kí nǹkan burúkú ṣe é, wọ́n bẹ lọ́ọ̀ rẹ̀ èsì ọmọ burúkú sí mi.
Ah, màmá, Ọlọ́run ní jẹ́ ara burú o. Ẹ̀yin àbúrò mi, ojú ò ní ọtí o. Ṣé rí àwọn tó ń dá wàhálà sí ìgbésí ayé wa lóde òní, ojú egbò tá a fi ń tẹ̀lẹ̀ ni. Màmá, ṣé rí nǹkan tí mò ń wò lójú fáyìí? Ó ní agbára díẹ̀. Ẹ n ó dẹ̀ fà yín sẹ́yìn díẹ̀ lórí ẹ̀, torí àwọn Yorùbá wọ́n gbọ́n gan. Tá a bá bímọ ní kékeré, oríṣiríṣi èèwọ̀ ni wọ́n máa ń fún wa. Má jókòó lẹ́nu ọ̀nà, má figi ọwọ̀ dáná, má fọwọ́ gbẹ́jọ́, má ṣe kinní kan. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ni wọ́n máa ń fún wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé rí gbogbo àwọn èèwọ̀ yìí ni wọ́n ní àpẹẹrẹ burúkú, ní àpẹẹrẹ tí ò dáa. Ṣùgbọ́n èyí tí ò bá ti yíwọ́, tí wọ́n bá sọ fún wa tá a tẹ̀lé, tí ò sì yíwọ́, àní mọ̀ pé nǹkan kan wà lára èèwọ̀ tí wọ́n sọ fún wa rárá rárá. Ṣe rí tí mò ń rí lọ́wọ́lọ́wọ́ yìí, ìyà ìmọ̀dí ni ọmọ yìí ń jẹ o. Ìyàwó ọmọ yìí kò mọwọ́ kò mẹsẹ̀ kò kàn rárá rárá rárá. Ṣùgbọ́n tí ẹ bá rí ẹni tó ṣe nǹkan tá à ń sọ yìí, màmá, àti ẹ̀yin àti ọmọ yín, ẹ ní gbàgbọ́ pé ìyàwó ọmọ yín yìí ni ẹ lè mọ̀ yàtọ̀ láàrin wọn. Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi ò kì í ṣe ìbejì.
Kì í ṣe ìbejì, kì í ṣe àwọn ìbejì tá a bá bí nínú obìnrin ẹyọ kan nìkan náà máa ń jọra wọn. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nígbà kékeré ìyàwó rẹ̀ yìí, àwọn nǹkan kan wà tí àwọn Yorùbá máa ń sọ pé ká má ṣe. Ṣe rí, ó ń wẹ̀ ní ìta gbangba nígbà kékeré ẹ̀. Àlùjànnú burúkú kan wà tó jẹ́ wípé tẹ́ ẹ bá rí i pé wọ́n ní èèyàn márùn-ún mẹ́fà tí wọ́n mọ́ra wọn rí, wọ́n jọra wọn bí ìmúmu, tẹ́ ẹ lè mọ ìyàtọ̀ tó wà láàrin wọn. Iṣẹ́ ọwọ́ àlùjànnú yìí ni. Ọmọ yìí wá ń wẹ̀ ń ta ńjọ́ náà lọ́hùn, àlùjànnú yìí wá kọjá. Kíkọjá tálùjànnú yìí ó kọjá, ó kàn rọra gba àwọ̀ rẹ̀ ni. Ṣé wá rí tí wọ́n bá ti gba àwọ̀ yẹn, tó bá jẹ́ èèyàn márùn-ún ni àlùjànnú yìí ta àwọ̀ yìí fún, tó bá jẹ́ èèyàn mẹ́fà, gbogbo wọn ẹ̀ ní mọ ìyàtọ̀ kankan láàrin wọn. Ẹni tí wọ́n ń wá gangan gangan kó tó di pé wọ́n á mú ìyàwó rẹ̀, ìwọ gan tán bá fi ìyàwó rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí, ó lè mọ ìyàtọ̀ láàrin wọn.
Kí ló wá wẹ̀ níta gbangba sí? Kí ló wẹ̀ níta gbangba sí? Ẹ kí ló wẹ̀ níta gbangba sí?
Màmá, ẹni ọ̀ràn bàbá ní pẹ̀rẹ̀ ẹ̀ lọ́kùnrin. Ìgbà tẹ́yìn náà wà ní kékeré kí lè mọ̀ tẹ́ dẹ́wọ́ ẹ mọ̀ iye ìgbà tẹ́yìn gan ti wẹ̀ ní wàtú ìta gbangba.
Bẹ́ẹ̀ni, n ò wẹ̀ níta gbangba.
Ẹ lè mọ ọmọ ọdún mélòó là ń sọ yìí nígbà tá.
Ọ̀dà náà kí la wàá ṣe sí báyìí? Ẹ dákun, kí la ṣe sí? Ọmọ yìí kò lè ṣe gbogbo ẹ̀, kò lè ṣe. Mi ò mọ tọ́wọ́ ìta gbangba sí.
Àkókò tó bá fọmọlẹ ọ̀dà fáfápá, àkókò tó bá fọmọlẹ ọ̀dà fáfápá, ẹ̀mí mọ́tò jù lọ́mọ bá ọmọlẹ ọmọdà ifá ẹdẹ lóní kí èmi ó dèjì lóní kí èmi yà sọ pé yẹn tẹ̀sí oko.
Mọ tọ́wọ́ ìta gbangba sí.
Ẹ n tí a sì sọ̀rọ̀ yìí, gbogbo ń tá a bá ti ṣe fún wọn, Ifá ọ̀tẹ́wọ́gbà lọ́mọ yìí fíní tí adìẹ tó kó ìmọ̀ bọ̀ ló bá bọ́nú wàhálà ìjọ ìdààmú. Màmá, ṣe rí n tá ṣe sí wa, ẹbọ kàǹkà láàrú, ẹbọ kàǹkà tí kagún láyà.
Ẹ jẹ́ àrù, ẹ jẹ́ àrù.
Àbúrò mi ò yé yín. Ṣe rí tá a bá ti rú ẹbọ, á wá ẹni tí yóò gbé ẹbọ. Ṣe rí tí wọ́n bá ti gbé ẹbọ yìí, Bí wọ́n bá ti ń gbé ẹbọ ìkalẹ̀ níbi tí wọ́n ó gbé sí, bẹ́ẹ̀ ni àdánwò ọba ọmọ tó dẹ́ṣẹ̀ yìí. Fúnra ara ọmọ ọ̀hún ni ó fi ẹsẹ̀ ara rẹ̀ rìn wá síbi tí ó ti jẹ́wọ́. Sẹ́ni tó bá ti wá jẹ́wọ́, wọn ó sì fi ọmọ tiyín sílẹ̀. Ṣùgbọ́n ó wá léwu kẹ́ máa mú ọmọ lọlé láti bẹ̀. Sẹ́ni lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ti ń fi ọmọ yín lé yín lọ́wọ́ báyìí, ẹ máa bọ̀ wá síbí yìí nítorí ètùtù tá a fẹ́ ṣe oníbejì ni. Ó ní kan tá a ṣe fóònù náà ńgbà tó bá dé, ṣùgbọ́n kò ní jù bẹ́ẹ̀ lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ọmọ tí bí bá ti ń dé, wọ́n fọmọ yín lẹ̀. Tí wọ́n bá sì ti fi lé yín lọ, ẹ máa gba ọ̀dọ̀ wa ń bì bọ̀.
Ìgbà wo lẹ fẹ́ ṣe? Mo ready àti gbé ẹni tìtẹ́.
Tówó bá ti wà ńlẹ̀, iṣẹ́ mọ̀ pé orí babaláwo ní burúkú ọ̀rẹ́kú ọ̀rẹ́jà fún rẹ̀.
Èló èló ní èló ní?
Bàbá ẹ ó lóun ọgbẹ̀bọ.
Màmá,
Ṣé bàbá gbẹ̀bọ ṣé kò lè ṣe nǹkan kan
Ẹ má worry,
kò sí nǹkan tí
fóun?
ẹ kàn ẹ má ẹ jẹ́ má worry, kí nǹkan tiẹ̀ ṣe.
ẹ sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ màmá. Kò tí ẹ nǹkan kan ò lè ṣe ọ́.
Nǹkan tó ṣe àti ọ́,
Ẹ wo bí bàbá, ẹ fi tó ti yé yín, à ń sọ̀rọ̀ fẹ́ sọ̀rọ̀.
wọ́n ṣe ṣe ọ́.
Ẹ wo bí sà, ẹ bá mi list àwọn nǹkan tá a fẹ́ rà yẹn, àbí
Àbọ́dún kan tó ní kékeré.
Gbogbo
kẹ́ ẹ fọ́mọ lówó.
tá a fẹ́ rà nísìn, 200,000 ti pọ̀ ju gbogbo tá a fẹ́ rà kọjá 25,000.
Ṣé kí n fi 200,000 naira lẹ̀?
Bọ́ wá fẹ́ bùn lówó láfítà tá a bá ṣe nǹkan tán, ó lè fún mi.
Ogun àgbọ́ tẹ́lẹ̀ kò yẹ kó parọ́ tó bá gbọ́n. Ogun àgbọ́ tẹ́lẹ̀ ẹ yẹ kó parọ́ tó bá gbọ́n. Ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Kíyèsára, ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Ẹ jẹ́ ká kíyèsára kómi má bà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Torí odò tó dákẹ́ rọ́rọ́ ó lè gbé ni lọ. Odò tó tójú ẹni kún ó lè gbé ni lọ. Kíyèsí, kíyèsí o, ẹ jẹ́ ká kíyèsára wa. Torí à ń pọ̀rọ̀ yìí lówẹ̀ ó láronú. Torí à ń pọ̀rọ̀ yìí lówẹ̀ ó láronú. Mo ní à ń pọ̀rọ̀ yìí lówẹ̀ ó yẹ ó láronú.
Move! Ọmọ Fèmí lẹ̀ jàre. Àwọn wo ló ń bá sọ játijàti ọ̀rọ̀?
Ìgbà ló jí?
Àbí gbà wo ló escape? Tèmi mo rí lọ́nà bẹ́ẹ̀ ni mo bù sópè ṣòfin ìpò escape ni.
Ẹ kí ló ń ṣẹlẹ̀?
Ẹni tí kú. Ó kú sínú cell sínsìn ni àwọn ẹgbẹ́ ẹgbẹ́ lọ drop ẹ̀ sínú mọ́tò. And confirm ẹ̀ dead. Mo fẹ́ lọ ní kí n lọ drop ẹ̀ sí mọ́ṣúárì, òkú ẹ̀ sí mọ́ṣúárì ni.
Ọlọ́run ò ní jẹ́ èmi ò ní kúkú kankan bí ó ṣe yíyẹ. Wọ́n lè ń wá mi, mo dẹ̀ ní kí n ṣó òfin ṣe tí wọ́n á ń sọ story. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Adébìnrin lè mo bù sọ ní gbẹ́mbọ́lé nígbà wo lè yí escape.
Ó dàbí pé kí ni yóò ṣojú ẹni tó ṣojú mi ni omi ò sún ó. Lọ́nà ṣé òótọ́ lókun máa ń jí ni. Àní sínsìn ó dà kò tí ì lè tó ṣẹ́jú 2. Wo òkú ẹ̀ ṣì wà ní mọ́tò.
Mọ́tò yìí.
Kárí kó ṣòun lójí, ó yẹ kókó ẹ̀ ṣì wà bẹ́ẹ̀.
Mọ́tò yìí.
Ó wà bẹ́ẹ̀, ẹ lọ yẹ̀ wò.
Lélẹ̀.
Ẹ èmi kọ́ máa tẹ̀lé yín lọ wò.
Ìbọ̀dà.